Ẹ mà tún káàárọ̀ o, ẹ̀yin ọmọ ojúlówó ọmọ Yorùbá ògidì, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ẹ̀yin ìbátan mi, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi. Ìgbà ò lọ bí òréré o. Èmi náà tún ní o, mo ní kí n tún kàn sí yín láàárọ̀ yìí ni. Kò pẹ́ tí èmi náà jí. Ṣe mọ̀ pé, like I said, mi ò ṣiṣẹ́ láti bí ọdún kan. Mò ń sùn, mò ń jí, mò ń yan Ọlọ́run lógo. Mo dẹ̀ ń kọ díẹ̀díẹ̀ nínú nǹkan tí Ọlọ́run fún mi pé kí n máa ṣe. Ìyẹn ni pé èmi náà fẹ́, mo fẹ́ ta bíọ́bíọ́, mo fẹ́ di author. Ọ̀dọ́ mo ti kọ bíi mẹ́jọ o, ṣùgbọ́n ó dàbí ẹni pé mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Kọ́lọ́run kó fún mi ṣe. Ẹ káàárọ̀, mo kí yín, ẹ kú ìyálẹ́ta. Gbogbo ibikíbi tẹ bá ń wò mí, mo fẹ́ kẹ́ súnmọ́ mi, kẹ́ gbọ́ ìbá yìí tí mo tún fẹ́ sọ lénìí. Kò ní sú wa, kò ní rẹ̀ wá. Àwọn ọmọ Yorùbá ògidì ni mo ń bá sọ̀rọ̀ o. Àwọn kan ní kí n máa sọ òyìnbó. Yìí gbogbo òyìnbó tá a sọ, níbo ló gbé wa dé? A ti ń sọ láti 64 years tó ti lọ́nà gbá wọn òmìnira alágbára lé wa lọ́wọ́. A sọ òyìnbó títí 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 gan, a fi sọ nǹkan dànù. Èdè Yorùbá yẹn ni mo fẹ́ sọ. Mi ti ẹ̀ gbédè yìí dáadáa. Ohùn mi kì í máa sọ pẹ̀lú ìjìnlẹ̀, so that ẹ̀yin ọmọ tẹ́ jẹ́ ọmọ Yorùbá, ẹ máa wonder pé èdè wa ló dùn tó yìí, èdè wa ló dára dùn tó yìí. Òyìnbó ń wá láti Amẹ́ríkà lọ sí University of Ibadan, wọ́n ń lọ kọ́, wọ́n ti ń teach Yorùbá ní American universities níbí, Howard University. Èmi gan ni máa lọ apply ní, ṣùgbọ́n mi ní púrọ́tọ̀ yín jẹ́, mi rò pé mo gbóyìnbó yẹn, torí ìkànnì àwọn Yorùbá wa tó ń teach ń bẹ̀, ó ti ní kí n wá, ṣùgbọ́n mo sọ pé mi ò ní purọ́. Tó bá jẹ́ òyìnbó lọ ní kí n wá teach ń sìn ní, ara mi á yá gágá, ṣùgbọ́n mi ò gbọ́ Yorùbá yìí dáadáa. Ìyẹn pàápàá ń tì mí lójú. Ìyẹn kọ́ ni mo bá wá láàárọ̀ yìí ṣá. Mo kí yín, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ẹ súnmọ́ mi láàárọ̀ yìí. Mo tún ní ká fi ikùn lukùn yìí tí Ọlọ́run tún gbé sí mi lẹ́nu láàárọ̀ yìí. As a matter of fact, orí bẹ́ẹ̀dì ni mo wà tí idea yẹn tún sọ fún mi pé ṣé o gbọ́ pé President Paul Biya of Cameroon ó ti dolóògbé? President Paul Biya ó ti di olóògbé ní Cameroon. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, pàápàá jùlọ ẹ̀yin youth Yorùbá tí wọn ò jẹ́ kẹ́ ṣe history mọ́, President Biya òun ni president Cameroon o, tó wà lẹ́gbẹ̀ẹ́ wa ń bẹ̀ yẹn. Láti 1982 ní President Biya ti jẹ president lórí àwọn ará Cameroon o. President Biya yìí, ńgbà tó jẹ́ tí ọwọ́ Ọlọ́run tó wà lára ẹ̀, tóun náà kàn sí Ọlọ́run, ìlú yẹn ń tòrò, ó ń lọ síwájú. Nígbà tó máa fi di 1990, President Biya, mi ò kàn sọ ọ́ torí mo lọ ṣe research, mo lọ wá díẹ̀ ni o, ó ti di autocrat, totalitarian. Gbogbo àwọn opposition ló ń mú, ló ń pa. Lóòótọ́ olóhùn náà wọ́n láwọn ní several political parties, ó weaken ní gbogbo wọn. Èyí tó máa pa, ó pa, especially àwọn Anglophone side. Ó ń pa wọ́n bí ẹni tó ń pa ẹdìyẹ ni. Èyí táwọn Fúlàní ń ṣe náà nìyẹn o, tó ń pa wá bí ẹni tó ń pa ẹdìyẹ, tó ń pa wá, tó ń fi wá ṣe sèré, tó ń fi wá ṣe súyà, tó ń mú ẹ̀jẹ̀ wá, tí gbogbo yín dápẹ́ ránran. Jẹ́ wọ́n á sọ fún yín the little tí mo kàn fẹ́ sọ. Ó mì ní pé 42 years ní Paul Biya nìkan lò as president lórí ilẹ̀ yìí táwọn Fúlàní ń ṣe. Àwọn ló fẹ́ máa rule ìlú tí ò kí ń ṣe ti ilẹ̀ baba ńlá baba wọn. Ẹnu mi gbà, Uthman Dan Fodio kì í ṣe Nàìjíríà, kò wá lára wa, ó wá láti wá conquer àwọn Haúsá ni, torí hàn jẹ́ ká ṣe history. Bàbá Ọbásanjọ́, iṣẹ́ ọwọ́ yín nìyẹn o. Ẹni kọ́ gbàgbé history, àkọ́ history mọ́ school, àwọn ọmọ òmọ tó ń lọ. Tó má bèrè bo ni, níbo ni Ìjẹ̀ṣà wà lọ́wọ́ àwọn ẹlòmíì, wọ́n lè ló wà ní Ghana. Ńgbà tẹ́ ẹ̀ jẹ́ kọ́ wọn ní history.
Tiyín ti bá yín. Paul Biya ló lọ yẹn o, at over 90 years of age. Ó lọ ńgbà tí ò fẹ́ lọ, ikú kọ lẹ́tà sí. Nígbà tó lóun ò ní kú omi ẹ̀ pé òun kò ní gbé láti ìgbà tó ti wọbẹ̀ láti 1982, kò fún ẹnikẹ́ni, ènìyàn kẹ́nìyàn, kò fún wọn láyè. 90 something ló kú sí orí oyè as a president. Wọ́n wá nígbà tó bẹ̀rẹ̀ pálapàla, mọ́kùmọ́kù, rádaràda, rédèrèdè ẹ̀, àpèrè Cameroon wà uncertain, with uncertainty. Ní ìtọ́kù, the country is now left directionless. The future of Cameroon kò sí direction o, nítorí gbogbo àwọn tó máa take over ló ti pa, because ó ti di autocratic, economy ti wà fragile, ìlú ti wà deeply divided along ethnic lines. Ó ti cause a significant rise in corruption. Ìlú ò wà strengthened, economy ti wà stagnated, internal crisis here and there, torí pé kí ni? Paul Biya ti pa thousands of àwọn ọmọ Cameroon. Kò wá sí any regular laws and rules kankan bẹ̀ mọ́. Ó prolong sickness tiẹ̀ gan, absences. Bàbá tó yẹ kó ti fi ipò sílẹ̀ láti bí 20 ọdún, kó máa lọ gbádùn nǹkan tọ́lọ́run ṣe fún, kó lọ gbádùn owó tó ti kó, tó ti jí, ó fẹ́ fi ọmọ ẹ̀ rọ́pò. Gbogbo ẹ̀yin African leaders, pàápàá jùlọ ní Nàìjíríà, tẹ́ bá fẹ́ máa fọmọ yín rọ́pò, tẹ́ bá kúrò ní company ìjọba, ẹ̀ fọmọ yín síbẹ̀. Tẹ́ bá retire as bishop, as pope, as pastor, ẹ̀ mọ́mọ yín síbẹ̀. Ṣọlọ́run pé àwọn ọmọ yín síbẹ̀. Mi ò sọ pé wọn kì í ṣe Christian o, mi ì láwọn ọmọ yín ò kàwé o, but àwọn ọmọ tó ṣe dáadáa ju àwọn ọmọ yín lọ, tó lè run organization yẹn dáadáa ju àwọn ọmọ yín lọ, ẹ ní fún wọn láyè. Tẹ́ ẹ bá tẹ̀ tún fún wọn láyè, tẹ́ ẹ bá gbé wọn pa, ẹ ń gbé wọn pa ni, ẹ ń sọ wọ́n dẹni àánú, torí pé ẹ fẹ́ jẹ́ kó jẹ́ yín nìkan nìkan, ẹ̀yin àti àfẹ̀yìn àfàwọn ọmọ yín. Paul Biya ló lọ yìí o. Paul Biya ló kú after 42 years of uncertain rule, autocratic rule, totalitarian rule. Ó joyè Hitler, Adolf Hitler. Ó ń pọ̀ àwọn ọmọ Cameroon. Paul Biya ti lọ. Ṣẹ́ni pé àwọn ọmọ, mo ti bá ọmọ Cameroon gbé, tọ̀sán tòru ló ń fi èpè ránṣẹ́ sí i, toró ní àwọn ẹbí tòun náà, báwọn ẹbí tèmi náà ṣe wà ní Nàìjíríà, tó ń rí mú mi, tó ń ro oúnjẹ jẹ, tíyà ń jẹ wọ́n. Àti Tinubu ni àti Buhari ni, ẹ ti sọ Nàìjíríà di òkúta, kò sẹ́ni tó fẹ́ wá. Àwọn òyìnbó tó máa ń rush wá, tó fẹ́ wá ṣe business lọ́dọ̀ wa gan, wọ́n ti kó gbá wọlé, páwọn ò lè bá akumukumẹ́kọ̀ọ́ ìlú ṣe, ìlú tó máa sọ wọ́n dolòṣì, àwọn ò bá wọn ṣe mọ́, wọ́n ti lọ. Company kan wà Nàìjíríà tí mo bá ṣiṣẹ́ ń bí báyìí. Ẹ̀yin èèyàn mi, mo bá Nàìjíríà gan ṣiṣẹ́, mi ò hàn fún mi mọ́tò. Car loan wà ń bẹ̀, but kò tó ra car. Brand new car náà gbélé mi lọ́wọ́, wọ́n ń pè ní Bristol Myers Squibb Pharmaceutical Company. I was a territory manager. Mi ò mọ̀ ń pa drug o, lẹ́yìn Phensic àti Cafenol, ṣùgbọ́n gbé fún mi torí pé nígbà tó ń train mi tán, tán ní kémi gan sọ̀rọ̀, mo ta àwọn oògùn yẹn ju àwọn ọmọ Amẹ́ríkà tó mọ̀ ń pọ̀ oògùn lọ. Tán bá ṣe pamphlet jáde, èmi àti ọmọ Nàìjà kan ní California, orúkọ ọmọ wọn ń bẹ̀, à ń ta oògùn bẹ́ẹ̀ ni pé pharmacist ni wá. Mi ò ń ṣe pharmacist o, teacher ni mí. I read English and psychology for my first degree. Public administration ni masters mi. Doctorate mi ni counseling. Kí n máa làyàn lóye, kémi náà máa fi nǹkan tí mo ti kọ́ lé ayé, kí n máa fi kọ́ wọn. Ṣùgbọ́n mo ta oògùn fún Bristol Myers. Ọdún 4.5 tí mo ṣe pẹ̀lú wọn, mo ti gba mọ́tò tuntun méjì. Bristol Myers kó bá kúrò ní Nàìjíríà o, nítorí pé kí ni? Ẹ fẹ́ sọ wọ́n dolòṣì, ẹ fẹ́ sọ wọ́n da láìmọ̀ ṣe.
Àwa ní ìlú òtòrò. Báwo ni ìlú tó máa ṣe tòrò ńgbà tó jẹ́ pé Paul Biya ló kún ní Nàìjíríà ń sìn yín? Ẹ fẹ́ jẹ wá máyé, ẹ fẹ́ jókòó sórí àpèrè tí ẹ lè function properly, diligently, prudently, efficiently, effectively. Ẹ dẹ̀ kọ̀, ẹ fẹ́ gbé sílẹ̀, ẹ kọ̀, ẹlẹ́yìn lè ṣáà máa ṣẹ́ṣá, ẹ ṣáà fẹ́ kú sórí oyè yìí. Bàbá Tinubu, mọ̀ ń paroko fún yín ni o. Níbi tí ọjọ́ orí yín dé, ó dìjẹ́ kẹ́ di statesman ní statesman. Obama ò tó yín lọ́jọ́ orí o. Ó ṣe ọdún 8, ó kó rẹ̀ kó ń bẹ̀, ó ń lọ káàkiri, ó ń lọ give lectures, ó dẹ̀ ń gbé àwọn ọmọ ojúlówó ọmọ Americans, ó ń gbé wọn nídìí, ó ń support wọn. Obama is only 61, 62 o. Bàbá Tinubu, ẹgbẹ́ Fọláṣadé yìí ni o, ó ti yọwọ́ kó ònú ẹ̀ o. Bàbá Tinubu, èjì tẹ́ dé yẹ lọ sinmi o. Ẹ pín Nàìjíríà, Ọlọ́run ti pín. Tẹ́ bá wá jókòó tẹ́lẹ̀, ẹ fẹ́ joyè bíyà, ẹ fẹ́ ẹ̀yin ṣáà ni, ẹ̀yin ṣáà ni. Ẹ ti ṣọdún 8 ní Senate, ẹ kúrò ní Senate, ẹ jẹ governor Lagos State, kò tún tó yín pẹ̀lú gbogbo mọ̀kùmọ̀kùn bẹ́ẹ̀ ṣe ṣe tẹ kó gbogbo ìdajì Lagos State sínú portfolio, tẹ kó sínú pocket, tẹ kó sínú báǹkì, tẹ kó sínú inú van. Ẹni kò tó, ẹ tún lẹ́yìn náà lẹ tún fẹ́ jẹ president. Ẹ jẹ president, ẹ wo bí ayé Nàìjíríà ṣe rí. $1 ti di 1,600. Bàbá Tinubu, under your watch. Adẹ̀dákẹ́, à ń wò yín, à ń pàrokò fún yín pé ibi tí ẹ jókòó sí yẹn kì í ṣe fún láíláì. Ìwọ̀n ọgbà àgbà tẹ ní, ẹ lò kí ayé lè mọ̀ pé ẹ ṣe dáadáa fún àwọn orílẹ̀-èdè yín, pàápàá jùlọ àwọn ọmọ Yorùbá. Ìyà tí ẹ ń jẹ́ kí Fúlàní máa fi jẹ wá lórí ilẹ̀ bàbá ńlá wa, ó máa lẹ́yìn o. Bàbá Tinubu, ó máa lẹ́tìkẹ́ o. Ẹ má lọ́rọ̀ ọmọ yín yìí pọ̀ o. Ee, bàbá Tinubu, ẹ̀yìn wá ọ̀la ní kẹ́ wo ẹni tó ṣe wájú dẹni tó ṣẹ̀yìn ní ká yìn. Ẹ wo ẹ̀yìn yín wò. Ẹ máa fi Fọláṣadé sílẹ̀ lọ́nì, torí òun ló máa sin bàbá ẹ̀. Mo bá gbàdúrà bẹ́ẹ̀, torí èmi náà ni mo sin bàbá mi, èmi ni mo kẹ́yìn ìyá mi. Mo gbàdúrà káwọn ọmọ yín kẹ́yìn yín, ṣùgbọ́n ẹ ṣiṣẹ́ dáadáa sílẹ̀. Ìtàn wo làwọn ọmọ yín náà fẹ́ máa sọ lẹ́yìn wá ọ̀làjú pé ẹ kó billions and millions lé wọn lọ́wọ́? Ọmọ ta kó billions fún, tá a kọ́ wọn ní nǹkan kan nípa ayé, ọlọ́gbọ́n kan máa gba gbogbo ẹ̀ lọ́wọ́ wọn. Àbẹ́yìn ò mọ̀ bẹ́ẹ̀? Àbí owó nìkan lẹ́rù pọ́n fi ń ṣayé? Níbo ni ìbẹ̀rù Ọlọ́run wà? Níbo ni ìpáyà Ọlọ́run wà? Níbo ni skills and expertise wà? Níbo ni wisdom wà? Níbo ni humanity yín wà? Bàbá Tinubu, kí lẹ fẹ́ gbé kalẹ̀ fáwọn ọmọ yín ju mọ́tò àti ilé àtowó lọ? Ṣé ìyẹn náà fi ń ṣayé ni? Paul Biya kún sí yín, ó sì sọ̀lú di rádaràda rédèrèdè mọ́ àwọn Cameroonians lórí. Ṣé n tẹ́ fẹ́ sọ Nàìjíríà dì nìyẹn? Mo dẹ̀ ń pàrokò fún yín láti bí ọ̀sẹ̀ 2 pé bàbá Tinubu, Prophetess Fọláṣadé Ọ̀ṣuntúyì tó wà lọ́sùn, àwọn ìyá wa nínú Olúwa, wọn láwọn ti gbọ́ lọ́tọ̀dọ̀ Ọlọ́run. Àgbàlagbà nìyá yìí, ó ń ṣe ti Ọlọ́run, ó gbọ́ ti Ọlọ́run, ó lísìn sí Ọlọ́run, ó dẹ̀ ó ní, "If I die, I die. I must tell you the what God said." O bàbá Tinubu, bó ṣe ń bá yín sọ́nà ló pe bàbá Adébóyè sí tó rínú àlá pé kí bàbá Adébóyè wá bá yín sọ̀rọ̀. Mi ò mọ̀ bí bàbá ti wá o. President Tinubu, ẹ má kọjá Àṣàkẹ́ sí ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ kí Ọlọ́run kó jẹ́ Ọlọ́run fún yín. Ẹ jẹ́ kó jẹ́ alágbára fún yín. Ẹ jẹ́ kí Ọlọ́run jẹ́ alátìlẹ́yìn fún yín. Bàbá Tinubu, tí Ọlọ́run bá sọ̀rọ̀, tí Ọlọ́run bá sọ̀rọ̀, tí ẹ bá fetí gbígbọ́ sí, tẹ kọtí àìgbọ́ sí, bí King Saul ṣe kọtí àìgbọ́ sí Ọlọ́run, ó regret tọmọtọmọ ni o. Mo ń pàrokò ẹ̀ fún yín. Ọ̀rọ̀ yín ò ní dàbí ọ̀rọ̀ King Saul, ọmọ Kish from Benjamin clan. Bẹ́ẹ̀ náà ṣe jẹ́ ọmọ Yorùbá, Tẹ́lọ́mọ Tinubu nìyí. Ẹ jọ̀ọ́, ẹ listen sí Ọlọ́run, ẹ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Bàbá Tinubu, kí ó lè tù, kó lè tùbà ṣe fún yín, tùṣẹ́ tùbà mi mọ báwọn Yorùbá ṣe ń pòwe yẹn. Pọ̀ bí àti kúnsì bàbá Tinubu, ó fi ìlú yẹn sí directionless future, ó fi ìlú yẹn sí fragile economy, ó fi ìlú yẹn sí deeply divided along ethnic lines. Àwa àti Igbo, ẹ̀wọ̀n ti sọ wá dọ̀tá ara wa. Fúlàní náà ti wá sọ wá di ẹran àmúso, ẹran àmúpa. Ethnicity ó ti já wẹ́lẹ́wẹ́lẹ́, olúkálukú fẹ́ lọ lé. Ṣùgbọ́n bàbá Tinubu, ẹlẹ́ẹ̀ní jẹ́ ká lọ. Ọlọ́run ti sọ fún yín pé kẹ́ jẹ́ ká lọ. Ẹ pé Nasiri Israel, Prophet Nasiri Israel, ẹ pé bàbá Ọmọ́túndé Samson. Gbogbo wọn lọ́lọ́run bá sọ̀rọ̀, kì í ṣàwọn ajẹgúdújẹrá jí o. Ọlọ́run ò bá wọn yẹn sọ̀rọ̀ mọ́ o. Ẹ jọ, ẹ fetí sí ìbá nǹkan tí mò ń sọ yìí. Tẹ bá tiẹ̀ rò pé alákìtiyan lọmọdé yìí, bàbá Tinubu, mi ò ya wèrè, mi ò sán lórí. Mo ti wá sí Nàìjíríà láti wá ṣiṣẹ́ fọ́dún 11. Mo retire, 11,000 ni mò ń gbà, àbí 15,000 ni wọ́n ń fún mi. Bàbá Tinubu, 15,000 náà láti bí oṣù 11 mi máa rí gbà, mi ò máa rí gbà. Ẹ wo nǹkan tí ìlú dì. À ń ra àpò rice ní 83. Bàbá Prophet Bishop Samson, wọ́n láàṣì máa ra rice ní 150,000. Bàbá Tinubu, on your watch, àwọn tẹni kan máa fún ní 70 lóṣù ní mọ́nà ti fẹ́ rí the difference between 70,000 tẹ́ fún wọn lóṣù àti 150,000 tán lọ́ máa ra ìrẹsì. Níbo ni 80,000 difference yẹn ti máa wá? Ẹ wá ní kán má jalè, ẹ ní kán má ṣe cultist, ẹ ní kán má ṣe yahoo yahoo, ẹ ní kán má ṣe 419, ẹ ní kán má scam. Gbogbo ohun tí mo kà á lẹ̀ yẹn lẹ́lẹ́dàá mi lòdì sí. Ṣùgbọ́n kí lẹ̀ ń sọ fún wọn nígbà tẹ́ ẹ̀ fún wọn níṣẹ́? Ọwọ́ tó bá dilẹ̀ òun lèṣù máa ń wà. Ìyàwó yín ní kó gbà kán lọ ṣe farming. Ṣé ọmọ tálíkà lè afford 5 million, 10 million nílẹ̀? Nǹkan ọ̀gbìn tánúkẹ́tù kọ́ máa ṣe. Ẹ tún gbé Akínwùmí ikú ṣínà, ẹ tún gbé lé Bill Gates lọ́wọ́ kọ́ máa wá ta genetically modified organism seed fún wa, yìí tó máa pa wá lọ́gbọ̀gbọ̀ lọ́gbọ̀gbọ̀gún lẹ́gbẹ̀gbẹ̀rún. Bàbá Tinubu, under your watch, ẹ fẹ́ sọ ilé ayé dìdàkudà, ẹ fẹ́ sọ ayé àwọn ọmọ Nàìjíríà tí ò tún bá ń tẹ̀. Ọlọ́run ò lè gbà fún yín o, torí ìtẹ́fẹ́ ṣe yìí, ẹ fẹ́ gbé wa sínú ìgbèkùn ni, ẹ fẹ́ gbé wa sínú ìgbèkùn ni. Bàbá Tinubu, ẹ lọ rò ó dáadáa, ẹ rò ó dáadáa, ẹ wo ọjọ́ àti sùn yín. Ẹ ń lọ 90, mo gbàdúrà fún yín pé ẹ dé 120. Lóòótọ́ lóòótọ́, Mósè tẹ̀yìn ìmàlẹ́ pè ní Musa, 80, age 80 lọ́lọ́run ṣe gbé dìde ní Midian. Ṣùgbọ́n ọ̀pọ̀ tọ́lọ́run máa gbé dìde, Ọlọ́run ti bá sọ̀rọ̀, ó ti kọ lóríṣiríṣi fún 40 years yẹn. Selfless, selfless humanity ló fi bá àwọn ọmọ Israẹli lò 40 years yẹn. A kà nínú ìwé mímọ́ pé his natural forces were not abated. Ojú ọ̀fọ́, apá òrọ̀, ẹsẹ̀ ògé, orí ẹ̀ pé bí alájọsọmọlú, and it was 120. Mo gbàdúrà ẹ̀ fún yín, bàbá Tinubu. Ṣùgbọ́n ẹ wo bí ìlú ṣe dà lórí yín. Ẹgbẹ́ Matawalle, ẹ sọ di Secretary of Defence àbí Minister of Defence yín. Matawalle tó yẹ pé òun àti, ó ti confess fún ara ẹ̀ pé òun àti àwọn Boko Haram, àwọn governors gan ní North, àwọn jọ ń ṣèpàdé ni. Gumi reiterated the same. Ó ní òun nìkan kọ́ lòun lọ báwọn agbésùmọ̀mí o, òun àti àwọn governors ibẹ̀ Àti àwọn DSS yín, àtàwọn ọlọ́pàá yín, àtàwọn Air Force yín, àwọn jọ ń lọ rí Boko Haram ní bàbá Tinubu. Ilé ayé lẹ́ ń ṣe báyìí. On your watch làwọn apààyàn lọ yan fáńdáfáńdá. Asari Dokubo náà lóhun níbọn lé tóun lè fi já plane balẹ̀. Irú èèyàn bẹ́ẹ̀ yẹn dẹ̀ wà lórí ìlú yín pẹ̀lú gbogbo agbára tẹ́lẹ̀ ní bàbá Tinubu. Èèyàn méjì mẹ́ta wọ́n ń dún mọ̀rúmọ̀rú mọ́ àwọn ènìyàn ní orílẹ̀-èdè Nàìjíríà. Ká tiẹ̀ sọ pé à kì í ṣe ìkọ̀kan náà, àṣèdè kan náà. Ṣé bẹ́ẹ̀ yín lọ pè ní president? Wọn ò ní president of Yorùbá nìyẹn. Yín náà lè ti sọ bẹ́ẹ̀ pé Yorùbá president kan ní Nàìjíríà president ní. So ẹ lè mú Gúnmi so ẹ tí ìmọ̀ bẹ́ẹ̀ ṣe máa yanjú ọ̀rọ̀ Boko Haram. Bàbá Tinubu, ẹ wá ń lọ, ẹ ń bọ̀ bí lẹ̀kẹ̀dí. Wọ́n ti fi lẹ̀kẹ̀ sídìí yín, ó ti já, ó ti já sọnù, ó ti já wẹ́lẹ́wẹ́lẹ́, ó ti já dànù. Ah, bàbá Tinubu, Ọlọ́run má kọjá ìmọ̀ṣe sí yín. Iye tẹ́ ń bá lọ, tẹ́ ẹ bá lọ wọlé tí Ọlọ́run lọ, kẹ́ lọ bèrè bí tẹ́ ṣì ṣí, bẹ́ ṣe máa rìn, bẹ́ ṣe máa pín àti gbèsè tó ń jẹ sí wa lọ́rùn. Kọ́ má rò pé àwọn ọmọ Yorùbá la máa gbélé lórí o, torí àbá wọn náà kò kàn wá. Ṣùgbọ́n ẹ lọ wọlé tọ Ọlọ́run lọ, bàbá Tinubu, ẹ wọlé tọ Ọlọ́run lọ. Yín lọ pè lólórí wọ́n dẹ̀ lẹ́ni tá a bá pè lólórí, ibi tá a bá pè lólórí a kì í fi tẹ̀lé. Ẹ má jẹ́ kí àwọn ọmọ Fúlàní bẹ̀rẹ̀ sí ní forí yín gbálẹ̀, because bó ṣe dàbí nìyẹn o. Wọ́n ní kẹ́ fi bóde jọ Boko Haram leader bí àmàyẹ́tì leader ni tó ń pàrokò, tó ní àmì tiẹ̀, tó ń pààyàn bó ṣe fẹ́, tó dẹ̀ ń gba millions lọ́wọ́ àwọn tó fẹ́ gbé. Bàbá Tinubu, ọwọ́ kan ìmàlẹ́, ọwọ́ kan lè release Bódèjọ without any conditions. Ẹ tí tó fi Nnamdi Kanu sílẹ̀ tó ń jà fún Biafra, kò ní àmì o, ọ̀rọ̀ ló ń sọ o, but ọ̀rọ̀ yẹn ní ó ní ẹ̀yin olórí lára, toró insult yín, ó ń ṣe wótòwótó fún yín. Ẹ wá gbé pamọ́ láti bí ọdún 3. Ẹ jẹ́ kí n sọ kan fún yín, nǹkan tí ò yé yín nìyẹn, bàbá Tinubu. Nítorí èèyàn kan, Ọlọ́run lè change policy orílẹ̀-èdè yẹn. Nítorí èèyàn kan, Ọlọ́run lè bí gbogbo ìlú wú, kó bíwó torí one person. Tí Ọlọ́run bá rí i pé ìyà tóun kọ sí ìyà tó dání. Tí ẹ bá ti torí pé Nnamdi jẹ́ ọmọ Ìgbò, àwọn Fúlàní ní kẹ́ mú wọn wá. Tí ẹ bá ti torí pé Ìgbòho jẹ́ ọmọ Yorùbá, Fúlàní ní kẹ́ má jẹ́ kó mí, tẹ wá gbà tẹ tẹ̀lé wọn. Nítorí àwọn méjèèjì yẹn lásán, ẹ lè má rojú ráyè tẹ máa fi jáde nílé ayé mọ́. Nítorí Nnamdi, Ọlọ́run lè bẹ̀rẹ̀ sí ní dá Nàìjíríà gan láàmú. Nítorí Ìgbòho, Ọlọ́run lè pa Bàsírà Nàìjíríà rẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ. Àwọn kan máa sọ pé kí ni ó ń sọ. Bẹ́ẹ̀ ni mo sọ. Ẹ lọ kà nínú Bíbélì. Ọlọ́run ti torí ènìyàn kan tẹ wùwà burúkú sí kó pa 185,000. Ó ti ṣẹlẹ̀ rí, ó sì lè tún lè ṣẹlẹ̀. Irú ìwà mọ́kùmọ́kùn tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà ń sìn, ó ti ṣẹlẹ̀ ní Sodom and Gomorrah o. Nílùú Egypt yìí náà ni, kò jìnnà o. Tẹ́ bá fẹ́ ka Egypt, Israel, tẹ́ bá fẹ́ ka wọ́n kún African country, be my guest. Nígbà tí àwọn ará Sodom and Gomorrah tó ń ṣe mọ́kànmọ́kùn, tọkùnrin fẹ́ máa ṣe pẹ̀lú ọkùnrin, obìnrin fẹ́ máa ṣe pẹ̀lú obìnrin, tí wọn ò mọ Ọlọ́run, tó hàn níbẹ̀rù Ọlọ́run, tó hàn nífẹ̀ẹ́ àwọn èèyàn, Ọlọ́run rán áńgẹ́lì, ó rán lọ síbẹ̀ kó lọ pa bẹ̀rẹ̀. Ó pa bẹ̀rẹ̀, ó sọ di aṣálẹ̀. Kò sí nǹkan kan ní Sodom and Gomorrah. Mo ti lọ sí Israel, àbúrò mi ti lọ bí ẹ̀mẹ́ta. Ẹ̀yin tẹ́ jẹ́ mùsùlùmí tẹ́ wọ́n fẹ́ lọ sí Israel, ẹ lọ kẹ́ lọ yẹ̀ wò. Nítorí pálapàla, rádaràda, rédèrèdè, yamayama, játijàti Tí àwọn aráàlú yẹn ń ṣe àtàwọn olórí wọn, Ọlọ́run parẹ́ ni. Àwọn èèyàn tó escape, èèyàn mẹ́rin ni: bàbá Lọ́ọ̀tì, àwọn ọmọ obìnrin méjì àti ìyàwó. Áńgẹ́lì yẹn dẹ̀ ń sọ fún ìyàwó, "Má bojú wẹ̀yìn, má bojú wẹ̀yìn." Nígbà tí obìnrin yìí tó wo gbogbo dúkìá tó fi sílẹ̀ ní Sodom and Gomorrah, ó bojú wẹ̀yìn. Pillar of salt lódì o. Pillar yẹn sì wà ní Israel nsìn. That pillar tó ní ìyàwó Lọ́ọ̀tì dì, ó sì wà níbẹ̀. Tẹ́ bá fẹ́ lọ wò ní Israel, ẹ lọ, wọn mú yín débẹ̀. Sodom and Gomorrah, nǹkan kan ò wù ń bẹ̀, kò sí èèyàn kankan bẹ̀, ó ti di aṣálẹ̀. Bàbá Tinubu, on your watch, ẹ má jẹ́ kí nǹkan búburú kó ṣẹlẹ̀ sí ilé yín, ọmọ Yorùbá àti Nàìjíríà yín. Gbogbo mọ̀kùmọ̀kùn tẹ́ ń gbà láyè, gbogbo rádaràdá tẹ́ ń ṣe, financially ní o, politically ní o, secularly ní o, spiritually ní o, kò bá ìlànà Ọlọ́run lọ. Bàbá Tinubu, tó bá sọ fún yín, òun lọmọ yín ń sọ o, ẹgbẹ́ ọmọ yín ni mo jẹ́ o, ṣùgbọ́n máa sòótọ́ o, torí Ọlọ́run kan ti sọ fún mi pé tí mi bá sòótọ́, ó dàbí pé ilé fẹ́ yá mi nìyẹn. Ilé òde tí ìfẹ́ yá mi, mi tí ìfẹ́ lọ, mo sì fẹ́ gbẹ́dùn àwọn ọmọ mi. Torí náà máa sòótọ́. Bàbá Tinubu, ìtẹ́ ń ṣe yìí kò bá Ọlọ́run lọ. Ẹ má jẹ́ kí Ọlọ́run kókò dá ìmọ̀ṣe sí i. Bíyà ti lọ, even after 42 years, kò fẹ́ lọ, pọ̀ ti kú. Ikú ti mú dání. Wọ́n ti gbé lọ sí bòde. Cameroon ti gbé Bíyà lọ sí bòde. Bíyà tó ń yọ wọ́n lẹ́nu, ikú ti gbé lọ sí bòde. Wọ́n ti bá wọn gbé lọ sí bòde. Wọ́n ti sìn ín lọ sí bòde. Paul Biya tó ń da Cameroon lẹ́nu, wọ́n ti gbé lọ sí bòde. Bàbá Tinubu, 42 years ní Bíyà ṣe lórí ìkíní orí àpèrè, tèpè tàṣẹ tègún ló ń gbélé lórí, tí mo dẹ̀ mọ̀ pé tí àwọn ọmọ ẹ̀ ò bá ṣọ́ra ṣe, á jà lórí wọn. Ẹ má jẹ́ kọ́rọ̀ yín rí bẹ́ẹ̀ o, bàbá Tinubu. Ẹ má jẹ́ kó rí bẹ́ẹ̀ fún yín o. Ń tẹ́ ń ṣe lọ́wọ́lọ́wọ́ ń sìn kò dùn mọ́ àwọn ọmọ Nàìjíríà nínú, pàápàá àwọn ọmọ Yorùbá tá a fẹ́ lọ, tá à ń pariwo fún yín tẹ́ ẹ fẹ́ ká lọ, kò tẹ́ Ọlọ́run lọ́rùn. Torí náà Ọlọ́run ṣe ń rán àwọn èèyàn sí yín. Ó di èèyàn mẹ́ta: Prophetess Fọláṣadé Ọ̀ṣuntúyì of Ọ̀ṣun, Prophet Nasiri Israel, ó wà lẹ́kọ̀ọ́ mẹ́bí alẹ́jìgbò ní ọ̀nà Agége, ibẹ̀ náà wà. Then Bishop Ọmọ́túndé Samson, àwọn náà wà Nàìjíríà mẹ́. Mo tiẹ̀ ní tẹlifóònù wọn lọ́wọ́. Ẹ̀yin tẹ́ bá gbọ́, tẹ́ fẹ́ pe àwọn mẹ́tẹ̀ẹ̀ta, ẹ pè mí. Mo kọ tẹlifóònù náà lẹ̀ nígbà tí mo ń gbọ́ wọn tó ń sọ̀rọ̀. Èmi kọ́ ni mo sọ. Mo dẹ̀ ti sọ nǹkan tí Prophetess Fọláṣadé Ọ̀ṣuntúyì sọ. Ó ní Ọlọ́run ti sọ pé òun ti pín Nàìjíríà, kí bàbá Adébóyè, Pásítọ̀ Enoch Adéjàre Adébóyè, àwọn bàbá nínú Olúwa, mi ò rí yín fín o. Nǹkan tí Prophetess Fọláṣadé sọ ni mò ń repeat o. I'm just regurgitating what she prophesied, what she said. Ó ní Ọlọ́run ní kí ẹ lọ bá bàbá Tinubu sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Yorùbá, pé òun ti pín Nàìjíríà o. Bàbá Adébóyè, nǹkan tó ń sọ nìyẹn. Ó wá fi caveat mẹ́ta sí. Ó ní tí ọ̀hún bá jẹ́ ká lọ, Tinubu ní o, Demon Will Akpabio ní o, Fẹ́mi Gbàjàbíàmílà ní o, àwọn Ọ̀tẹ́dọ́lá ní o, àwọn Adénúgà ní o, àwọn Yẹmí Kàdóso ní o, àwọn Wálé Ẹdún ní o, ẹnikẹ́ni, ènìyàn kẹ́nìyàn, àwọn Dàgógò ní o, àwọn Ango Abdullahi ní o, àwọn Usman Danfodio grandchildren, tán bá ní ká má lọ, Bàbá Tinubu, Prophetess Fọláṣadé, inú mi dùn pé olórúkọ ọmọ yín ni wọ́n, Fọláṣadé Ọ̀ṣuntúyì. Wọ́n ní Ọlọ́run sọ pé èmi àárí ikú òjijì ẹni o. Tọ́lọ́run bá tiẹ̀ tún fi kú bùyàn láṣìírí, ó tún dájú pé kéèyàn wà nínú ilé nínú àmódi àìsàn tí kò nítumọ̀, tó wà undecipherable, tí wọn ò lè diagnose, kó wá jókòó sínú ilé, kó máa sick, kó máa gbọ́nwó, kó máa gbọ́nwó lé. Ọlọ́run má jẹ́ kó ṣẹlẹ̀ o. Ó wá ní ìkẹta, ìkẹta ó tún kẹ̀mẹ̀mẹ̀, ìyẹn kàbìtì, pé àwọn tí wọ́n ní kí Nàìjíríà má pín, tó ń dí wa lọ́wọ́. Prophetess Fọláṣadé sọ pé Ọlọ́run ní wọ́n máa ya wèrè wèrè, wọ́n máa sán káwáyín, wọ́n máa já síta, wọn ò ní lè mú wọn so. Bàbá Tinubu, do not let this happen on your watch. Ẹ má jẹ́ kó ṣẹlẹ̀ lórí àpèrè tẹwà yẹn. Ẹ má jẹ́ kó ṣẹlẹ̀. Àmọ́ ẹni tí ó ń dún mọ̀rún mọ̀rún lábẹ́lẹ̀ tí ò fẹ́ kẹ́ ẹ lọ, tó ń sọ fún yín, tó ń sọ fún yín pé kẹ́ jókòó síbi ọdún 8 yín máa pé. Bàbá Tinubu, ẹ má dá wọn lóhùn, wọn ò nífẹ̀ẹ́ yín. Níbi tí ọjọ́ orí yín dé, tí èmi bá lè dérú ọjọ́ tẹ dé yẹn, France ni máa wà tí máa lọ gba fresh air tó dáa, tó máa lọ massage ẹ̀kẹ́ mi, ọrùn mi, gbogbo wrinkles mi lọ. Bàbá Tinubu, you are worth almost 11, 10 billions billions lẹ worth. Èmi ọmọ yín tí mo jókòó sí, tí mo jókòó yìí, mi ò ní 1,000 lọ́wọ́, ṣùgbọ́n ojoojúmọ́ ni mò ń pẹpẹrú sí ojú mi. I want to keep looking healthy. Bàbá Tinubu, ẹ divide Nàìjíríà kẹ́ lọ gbádùn gbèsè ayé yín pẹ̀lú àwọn ọmọ yín àti grandchildren yín. Orí àpèrè ní bíyà kú sí, kò gbádùn gbogbo owó tó ti jíjẹ, tó ti kó pamọ́. Wọ́n máa ná lẹ́yìn ẹ̀ ní. Ìyẹn lọ́lọ́run ṣe pààrọ̀kò tí Ọlọ́run ṣe sọ yìí pé ẹ wo aṣiwèrè yìí tó filé ayé kó ọ̀rọ̀ ọjọ́ kò mẹ́ni tó máa jẹ́. Bàbá Tinubu, bíyà ò jẹ́ owó tó kó pamọ́, tó fi jẹ àwọn èèyàn níyà ní 42 years, inú kòtò ló ń lọ. Wọ́n ti gbé lọ sí ibodè. Paul Biya tó ń yọ Cameroon lẹ́nu, wọ́n ti gbé dé bòde. Bàbá Tinubu, mi ò gbàdúrà ẹ̀ fún yín, kò ní rí bẹ́ẹ̀ fún yín. Ẹ pín Nàìjíríà kẹ́ lọ gbádùn ayé yín ní jẹ̀lẹ́ńkẹ́ yín àti Olúrẹ̀mí, kẹ́ máa lọ yùngbàyùngbà. Ẹ tẹ́ bá ti ṣe nǹkan tọ́lọ́run fẹ́ for the next 20, 25 years, Bàbá Tinubu, ẹ ṣì wà láyé, bọ̀tẹ́ láti ṣe nǹkan tí Ọlọ́run fẹ́. Mi ìfẹ́ kọ́ ọ̀rọ̀ yín dàbí ti Nebuchadnezzar o. Ọ̀rọ̀ yín ò ní dàbí ti Pharaoh. Ẹ má jẹ́ kí destiny King Saul kó envelope yín o. Ẹ má jẹ́ kí destiny Adolf Hitler kó ràgàdà bòbò yín o, torí gbogbo àwọn tí mo dárúkọ yẹn, ẹ̀yìn wọn ò da, àtúbọ̀ tí wọn ò sunwọ̀n. You are supposed to be a wise man. Wọ́n lè wà strategic, ẹ wà dynamic. Hello, èmi fẹ́ kẹ́ wà wise ni o. Wọ́n sọ pé wisdom is a practical thing. Unnecessary kéèyàn ní wisdom. But in all your getting, Baba Tinubu, ẹ get knowledge, ẹ get information, ẹ get wisdom. But in all your getting, get understanding. Be able to read the time and the season. This is not the season tẹ́ máa ma ṣe gbáńdá fáńdá fáńdá. Ẹ pín Nàìjíríà kẹ́ lọ gbádùn gbogbo owó tẹ́ ti kó o, tẹ́ kó pamọ́, ẹ lọ gbádùn ẹ̀. Otherwise, ọ̀rọ̀ tọ́lọ́run sọ yẹn àṣẹ o. Aṣiwèrè tó fi rí ayé kọ̀rọ̀ jọ, ẹ̀mẹ́ntẹ́ máa jẹ́. Ẹ má kú sórí àpèrè o. Ẹ lọ gbádùn ilé ayé yín pẹ̀lú àwọn ọmọ yín. Táwọn ọmọ yín bá tiẹ̀ ń dún mọ̀rún mọ̀rún, àmọ̀ pọ̀ ọmọ kékeré sì ni wọ́n. Tí Ṣèyí bá fẹ́ jẹ governor, ẹ kúkú mọ bẹ ṣe máa ń rí ìgè ẹ fi ṣe, ẹ fi ṣe.
Ọmọ kékeré ni. Tó bá kó àwọn ẹmẹ̀wá ẹ̀ sábẹ́ ẹ̀ fi ṣe. Mo mọ̀ pé gbogbo yín lè fẹ́ sọmọ yín di governor, lè fẹ́ sọmọ yín di senator. Ẹ kò burú. Tó máa ṣe dáadáa, wọ́n á rí ìyọ́nú Ọlọ́run. Báwọn náà dẹ̀ tún ṣe dáadáa, wọ́n á gbèsè. Ohun tó bá gbìn náà máa kó. Èmi ò ní problem pẹ̀lú yẹn, but ẹ̀yin, ibi tẹ́ bọ́jọ́ orí yín dé, ẹ má jẹ́ kí kàkà yín o. Nǹkan tẹ́ ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, bàbá Tinubu, kò dùn mọ́ Ọlọ́run ni o, kò tẹ́ Ọlọ́run lọ́rùn o. Ẹ wá àtúnṣe. Ọlọ́run ti pín Nàìjíríà. Get the boldness, get the courage and ask for God's protection. Àṣeṣe. Ẹ̀yin ará mi, ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ẹ bá mi ké sí àwọn bàbá Adébánjọ, àwọn Afẹ́nifẹ́re, Afẹ́nifẹ́bi, Afẹ́nifíkú, Afẹ́nifọ́ràn, àwọn bàbá tó ti wà lórí àpèrè, àwa ní Yorùbá leaders tó dẹ̀ ń jẹ́ kí Fúlàní máa pa wá. Bàbá Ayọ̀ Adébánjọ, ṣáyọ̀ lẹ́kọ́ bá bá wa, àbí wàhálà, àbí fìtìnọ́tì? Bàbá Fásọ̀rántì, ẹ̀yin ni mo ti rò pé máa máa pariwo after táwọn olórí burúkú Fúlàní tán dá yín légbodò, tán gba ọmọ gidi lọ́wọ́ yín, ọmọ yín bí èmi pẹ̀lú wọn la máa jẹ́gbẹ́, ọmọ tó yẹ kó máa tọ́jú yín lọ́tún lọ́sì, wọ́n mú lọ. Ǹjẹ́ kò ń ṣe pé ẹ̀yin ló yẹ kí ariwo yín kó dún jù pé a ń láti pín? Ẹ wá fi ẹsẹ̀ kan sí Yorùbá, Fúlàní díkejì mú. Ṣé bó ṣe yẹ kó rí nìyẹn, bàbá Fátórántì, bàbá Fásọ̀rántì, bàbá Ayọ̀ Adébánjọ? Bàbá Ayọ̀ Adébánjọ, 1896 bíyà ló kú yìí o. After 42 years, ẹ̀yin náà ti wà lẹ́nu ọ̀rọ̀ Yorùbá, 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 Yorùbá nation, ṣùgbọ́n ẹ fẹ́ Yorùbá nation. Restructuring, infrastructure, regionally, òun lẹ́ ń lé kiri. Meanwhile, Kashim Kẹ̀kẹ́ Shettima, ọmọ Boko Haram, ọmọ Fúlàní, sọ fún yín pé to hell, to hell. Ó ti sọ bẹ́ẹ̀, ó ní to hell with infrastructure, with regional, with pínpín. Ẹ̀dá kẹ́ ń wò, ẹ̀dẹ̀ sì ń béèrè. Wọ́n ní doing the same thing over and over and over again and expecting a different result is the definition of madness. Bàbá Adébánjọ, mi rò pé ẹ máa di o, ẹ kàn wà greedy, ẹ selfish ni o. But pé kẹ́ ẹ máa sọ pé ẹ ń wá regional, ẹ ń wá restructuring láti bíi 20 10 years, kí nǹkan kan má dẹ̀ ṣẹlẹ̀, kẹ́dẹ̀ ẹ̀ expect pé bó ṣe máa ṣẹlẹ̀ nìyẹn. It's the beginning of madness. That is the definition of madness. Mo dẹ̀ mọ̀ pé ẹ̀sán lórí. So kí ló ń ṣẹlẹ̀? Ẹ tí ì tó wọlé lọ bá bàbá Tinubu, mo mọ̀ pé ẹ vote fún, kò ṣe nǹkan kan, ẹ ní láti vote fún, but ìyẹn ò ní kẹ́ má so tòótọ́ fún. Festus Keyamo was against Baba Tinubu. Ngbà tó yá, ó gba Minister of Aviation. Bá wàhálà ìyẹn náà wá against ẹ̀. PDP ló wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, bí kíní ló dẹ̀ ń tẹ̀lé ni, ṣùgbọ́n ngbà tó yá, ó ṣiṣẹ́ fún bàbá Tinubu. Ẹ̀yin tẹ́ wá ní NADECO níyín, ẹ̀yin lẹ sọ bàbá Tinubu di governor di gbá ní ìtọ́wá di president yìí, bẹ́ẹ̀ tí ẹ ṣe support ẹ̀, ṣé ẹ lè wọlé lọ bá kẹ́ lọ ṣàlàyé fún? But ẹ̀yin náà ò fẹ́ Yorùbá nation. Ọlọ́run dẹ̀ ń pàrokò fún yín pé tí ẹ bá jẹ́ ká lọ lọ́gbọ́n lógún yín, tẹ ní ẹ máa gbé náà dìwà, ẹ máa mú wa pa fún Fúlàní. Ọlọ́run ní ìmí máa kú lọ́jọ́ àìpé, ìmí máa wọlé, ó máa ṣàìsàn, ìmí máa ya wèrè. Bàbá Adébánjọ, èwo nínú mẹ́tẹ̀ẹ̀ta lẹ rò pé ó tọ́ sí yín níbi tí ọjọ́ orí yín dé, níbi tí ẹlẹ́gbẹ́ Yorùbá lórí dé? Ẹ mọ̀ pé Ẹlẹ́jẹ̀ Yíbò, ṣé ẹ̀ tún like Yíbò náà ni? Tẹ́ bá tiẹ̀ ẹ̀ like àwọn ọmọ Yorùbá, ṣé ẹ̀ tún like àwọn Yíbò tẹ́ tún bá tán? Torí apá kan Yorùbá, apá kan Yíbò ní. Kí ní ẹ̀ ń ṣe yìí nìkan a pọ̀ bẹ́ẹ̀. Lóòótọ́, Yorùbá ní ìyá mi àti bàbá mi, but àwọn Yorùbá tó fẹ́ Yíbò, àwọn kan tiẹ̀ tún wọ́n tún denigrate ara wọn. Fúlàní ló ń fẹ́ àwọn ọmọ amùtọ̀, àwọn atọ̀lé, àwọn olóòórùn yẹn wọ́n fẹ́ wọn. Àwọn kan dẹ̀ fàwùsá, àwọn bíi Ṣàgáyà, Bọ́lá Ṣàgáyà, ó ṣàfàwùsá. Ohun tó wọ olúkálukú nìyẹn. Ohun tó olúkálukú bá dẹ̀ gbìn, òun la máa ká. Ṣùgbọ́n bàbá Adébánjọ, ẹ yé fi Yorùbá Yorùbá, ẹ yé fi ralẹ̀ fún wa. Ẹ kì í ṣe olórí ká gbọ́dọ̀ tẹ̀lé. Wọ́n ní tírú bá kú àforúbọjú, tí àgùntàn bá kú àfọmọ ẹ̀ rọ́pò. Tá lẹ́yìn fẹ́ fi rọ́pò? Tá ní ẹni tó ń ṣe Yorùbá bó ṣe yẹ kó ṣe Yorùbá tẹ́ fẹ́ fi rọ́pò as a leader? Nítorí ẹ̀yin bàbá Adébánjọ, I don't care what anybody says, you are not a good example of a good leader. Ẹ kì í ṣe good leader, ẹ kàn ń pariwo ni. Cacophonous nonsense noise lẹ́ ń sọ. You are a cymbal making empty noises. Nítorí pé ẹ ṣe ń pariwo pé Yorùbá lẹ fẹ́, wọ́n ń gbé báàgì owó fún yín, ẹ̀ ń gbà. Ẹ mọ̀ pé owó ẹ̀mí wa ló ń gbé fún yín lọ́wọ́, pé a ti fún yín lówó, a máa máa pa àwọn ọmọ yín. Ẹ dákẹ́. Wọ́n ṣe ń pa Ìgbò ló ń pa àwa Yorùbá, ẹ dẹ̀ dákẹ́. Ẹ wá rò pé inú Ọlọ́run dùn sí yín. Ẹ lè pé 96, kọ́lọ́run sọ pé 120 lẹ fẹ́ ṣe bọ̀, kó jẹ́ pé the rest of the years, nínú ìpọ́njú, inú wàhálà, nínú òṣì àti òṣè lè máa ṣe. Mi ò bá yín gbàdúrà ẹ̀, but ìka tí ẹ bá nà sí wa, ìyẹn náà ní ìdá tí Ọlọ́run máa kọ sẹ́yìn náà. Ẹ lọ jókòó, bàbá, níbi tí ẹ dé. Wisdom ló yẹ kẹ lé. Tẹ bá get wisdom tán, ẹ get understanding yìí pé àlè bá àwọn Fúlàní yìí ṣe. Ọlọ́run lòun ti pin ní ìdààmú pé ẹ ti gbọ́. Tẹ́ ẹ báyìí sí ìgbòhun ni mo tún sọ yìí, káwọn ọmọ lẹ́yìn yín kan gbé wá bá yín. Ọlọ́run ti pín Nàìjíríà o. Tẹ́ bá wá wà nú àwọn tó ní ká má lọ, Ọlọ́run ti fún yín ní three choices o: ABC. Èyí tó bá wù yín kẹ́ mú bẹ̀, kò wá sí ìtẹ́mú tó bọ́ Ọlọ́run lẹ́rù. Ẹni tó bá fẹ́ kúkú òjijì, tẹ́ bá ní bó ṣe fẹ́ nìyẹn, fine. At 96, you are still young, baba. Nítorí Moses, 120 ló kú and his natural forces were not abated. Ó mìn pé tí tó fi kú, orí ẹ̀ pé ó ń ṣe ribiribi, ó ń ṣe gudugudu méje yàyà mẹ́fà kó fi kú ni. Kò tiẹ̀ tún kú, Ọlọ́run kọ́ ni kó lọ sórí òkè Mountain Pure, ibẹ̀ lọ́lọ́run ti mú lọ. Gbogbo ẹ̀dá tó bá fi ara ti Ọlọ́run, wọn ò ní jogún òfo. Elijah ò kú o, chariot of fire ló gbé lọ sọ́run. Abẹ́ ẹ̀ tí gbọ́ bẹ́ẹ̀. Tó bá jẹ́ Christian ní bàbá Adébánjọ, tún lọ wo Bíbélì yìí. Elijah ò kú, chariot, the wind, whirlwind of God àti chariot ló bá lọ sọ́run, torí pé ó ṣiṣẹ́ ribiribi fọlọ́run, ó pe iná kalẹ̀, kò gba ìgbàkúgbà láyè. Bàbá Adébánjọ, gbogbo ìgbàkúgbà tẹ́ gbà lọ́wọ́ Fúlàní, tẹ́rù ń bá yín, tẹ́ lè sọ̀rọ̀, tó má ti gbé báàgì ₦10 million fún yín, ẹ máa dákẹ́, ẹ ń gba owó ẹ̀mí wa, ọ̀rọ̀ yín máa lẹ́tìkẹ́. Ẹ wọlé tó bàbá Fátúrótì kẹsọ́ lọ́ fi lunú, kẹ lọ́ fi kún lókun, kẹfàyà lú aya o, kẹ jẹ́ kí wisdom yín, ìbá yìí tó kù níbẹ̀, kó ṣiṣẹ́ fún yín, kẹ lè lò fún àwọn ọmọ Nàìjíríà. Àwọn ọmọ Yorùbá a fẹ́ lọ, Ọlọ́run ti pín. Tẹ́ bá wá ní ká má lọ, òun ni mo tún sọ yẹn o. Three choices lọ́lọ́run fún yín: untimely death, undiscoverable illness or disease, tẹ́ máa jókòó sílé, tẹ́ máa gbélé ṣòde, or madness. Mi rò pé níbi tọ́jú orí yín dé, ẹ pick madness. Ṣùgbọ́n tó bá jẹ́ pé gbogbo ohun tí mò ń sọ yìí, ọ̀rọ̀ àpọ̀dà ni, kò mọ́gbọ́n wá lọ́dọ̀ yín, kò burú, ẹ lọ ṣe fẹ́nu yín.
Bàbá Tinubu tó gbé Màtàwálẹ̀ síbẹ̀, ẹ máa sọ̀rọ̀ ọ̀ǹtì tó mú Màtàwálẹ̀ pé òun àti Boko Haram ni. Gumi is a cleric. Ó ń sọ̀rọ̀ fáwọn ọmọ Fúlàní yí pé ẹ lè lé wọn o, negotiation lè máa bá wọn ṣe. Tẹ́ ẹ bá ti bá wọn ṣe negotiation, wọ́n á máa pa àwọn ọmọ Yorùbá lọ steady steady, wọ́n á dẹ̀ máa gba ransom lọ́wọ́ àwọn victims tó ń gbé. Bàbá Adébánjọ ní ìlú bo lẹ́wà? Ṣé Nàìjíríà yẹn náà lẹ́wà, àbẹ ti sá lọ sí Cameroon? Torí babaláwo tí ẹ gbójúlé, ó ti sá lọ sí Sokoto. Oníṣègùn tí ẹ fẹ̀yìntì, ìyẹn ti sá lọ Calabar. Bàbá Adébánjọ, àwa olóògùn alọ́lọ́run ọba wa o. Bàbá Adébánjọ, tẹ́ bá jẹ́ alágbára nínú ayé, mo fẹ́ kẹ́ mọ̀ pé ẹnìkan tó lágbára jù yín lọ wà. Òun ló ń pè ní Ọlọ́run àríbítí àràbàtà, Ọlọ́run àríjà má sàrógun má ṣọ̀lẹ, ọlọ́wọ́ gbọgbọrọ tó máa yọ àwọn ọmọ ẹ̀ nínú ọ̀fìn, ẹkùn ọkọ fẹ́rò, àrí ìró àlá, alágbádá aná, ẹlẹ́wù wọ̀yíwọ̀yí, ọlọ́wọ́ kábíkábí. Òun ni Ọlọ́run tí àwọn ọmọ Yorùbá gbójúlé o. Tẹ́ ẹ bá wà nínú àwọn tó ní ká máa lọ restructuring regional kan lẹ́sìn dúró dè, Olúwa máa yí dànù ni. Ẹgbọ́n tí mo sọ fún yín, Olúwa máa yí dànù mọ́ yín lórí. Ẹ dìde, kẹ́ lanu yín sọ̀rọ̀, kẹ́ lọ bá bàbá Tinubu. Ọmọ Yorùbá kan náà nìyí. Ẹ̀yin ní NADECO ẹ̀, ẹ̀yin lẹ gbẹ́dẹ̀ governor, ẹ̀yin lẹ gbẹ́dẹ̀ whatever, torí ẹ máa ń pàrokò yẹn fún pé ẹ̀yin lẹ support ẹ̀. Now ẹ lọ, kẹ́ lọ support àwọn ọmọ Yorùbá, nítorí ó ní wá lára, ó ní wá lára o. Ẹ má jẹ́ ká kọrí fún yín pé kán gbé yín lọ sí ibodè o. Ẹ̀yin alágbára tẹ́ ń ní wá lára, ẹ máa lọ sí ibodè ní o. Ẹ má jẹ́ ká máa kọrin fún yín o, torí bàbá Awólọ́wọ̀ kú, a sì ń rántí wọn, à ń ṣe lédè lẹ́yìn wọn. Ó ń dùn wá, ó ń jó wa lára pa miss wọn. Tẹ́ bá fẹ́ ká miss yín, ẹ jẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣe tó máa bàjọba Ọlọ́run lọ. Otherwise, kí mi tó kúnú yín, èpè á ti kún half of your sàárè o. Ẹgbọ́n tí mo sọ, tí ẹ bá ṣe tó tọ́ fún àwọn ọmọ Yorùbá àti Ọlọ́run, kẹ bọ́ Ọlọ́run dúró, kẹ joyè táwàkálítù, èpè àti ògún a máa dóde yín nínú sàárè. Ẹ dìde ní kíákíá. Táwọn kò bá tí ì sọtọ́ fún yín ó tọrọ mo ń sọ fún yín o. Ẹ tó bí mi lọ́mọ o, 96 ní yín o, I'm 68. Tẹ bá ń bímọ at 20, ọmọ yẹn àti wọ 76. So ẹ tó bí mi lọ́mọ, òótọ́ òótọ́, èmi dẹ̀ ń bá bàbá tèmi sọ òótọ́. Bàbá mi ń gbọ́. Nígbà tí ò gbọ́, after ọdún 4, wọ́n padà wá, wọ́n wá tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ẹ lọ bèrè. Ọdún 4 ni èmi àti bàbá tèmi la fi ṣe gáà fúnra wa. Ṣùgbọ́n nígbà tí bàbá mi rí nǹkan tí mo sọ, tó bá Ọlọ́run pàdé, bàbá mi fún ara ẹ̀, bàbá mi fún ara ẹ̀, olólùfẹ́ mi ni bàbá mi, ó nífẹ̀ẹ́ mi. Ó gbé plane láti Nàìjíríà, ó wá bá mi ní Houston, Texas ní August 1982 tí bàbá mi tó kú. Ó dẹ̀ wá. Tí n bá purọ́, ẹ lọ find out ibi tí wọ́n tán repent ń tán ṣe fún mi dé. Wọ́n fẹ́ dọ̀bálẹ̀ fún mi, ni mo sọ pé no, àti ọkọ mi ń gbà náà. Ó ní, "À, daddy, ẹ má ṣe bẹ́ẹ̀." Ìgbà tẹ́ ti apologize, mùmí ti gbọ́ lóòótọ́ lóòótọ́, mo dẹ̀ gbọ́, torí mi expect bàbá mi kan wá bẹ̀ mí. Ṣùgbọ́n nǹkan tó ń pè ní pé yàn ní the fear of God, torí wọ́n ṣẹ̀ mí o, ìnípò fún yín, wọ́n ṣẹ̀ mí. À ń fún odidi ọdún 4 yẹn, mò ń rojọ́ bàbá mi fọlọ́run pé, Olúwa, sórí tí bàbá mi ṣe, àwọn dẹ̀ lọ́n bí mi. Olúwa gbèjà mi jà, Olúwa gbèjà mi jà. Èmi àti bàbá mi nìkan nìyẹn o, bàbá Adébánjọ.
Àwa 50 million to 60 million ọmọ Yorùbá la wà ní Nàìjíríà, lẹ́ ń jẹ́ kí ìyà máa jẹ wá lọ́sàn-án, láàárọ̀, lálẹ́. Ẹ̀ ń jẹ́ kí Fúlàní máa gbé wa pa. Àwọn ọmọ ojúlówó wa, ẹ̀ ń jẹ́ kí Fúlàní kidnap wọn. Wọ́n ń kidnap, wọ́n ń rape àwọn ọmọbìnrin wa. Ẹ̀ dẹ̀ pápíní jẹ, ẹ̀ dìde nítorí pé ẹ̀yin ò fẹ́ kí Fúlàní kó náwó ọ̀dà sí yín. Ìlà ìdá Ọlọ́run á gé smoothly, á gé wẹ́rẹ́ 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 ní kíyámọ́sá kíyámọ́sá. Ẹ̀yin bẹ̀rù ìdá Fúlàní, tí Fúlàní lè tó lè ta yín níbọn tí ò ní wọ̀ yín lára. Ẹ̀ tí rí yẹn rí. Nígbà tó bá máa fi ta mẹ́fà, realize pé eléyìí ò ṣe pa, á sá lọ. Tó bá dàbí irọ́, ẹ̀yin ẹ gba Ọlọ́run gbọ́, kẹ́ dúró ti Ọlọ́run, kẹ́ ṣe òtítọ́ àti òdodo pẹ̀lú àwọn ọmọ Yorùbá. Gbogbo ẹ̀yin sọ̀ǹgbẹ́tọ̀ bàbá Tinubu tẹ́ ń kí wọn láyà pé kọ́ má dá àwọn ọmọ Yorùbá yẹn lóhùn, ẹjọ́ wẹ́wọ́n wọn ti pọ̀ jù, wótòwótò wá ti pọ̀ jù. Ẹ níbẹ̀rù Ọlọ́run ni o, ẹ nífòyà Ọlọ́run ni o, ẹ nípòyà Ọlọ́run ni o, ẹ nífẹ̀ẹ́ àwọn ọmọ ìyá yín ni o. Ẹ̀yin Yorùbá ni mò ń bá sọ̀rọ̀, tẹ́ ẹ jẹ́ senators, tẹ́ ẹ jẹ́ tẹ́ wà ní House of Rep, tẹ́ ẹ jẹ́ olówó ọlọ́lá, Ọ̀tẹ́dọ́lá, Adénúgà, Gbàjàbíàmọ́lẹ̀, Àmìlà, Sanwó-Ogbó, Sanwó-Okú, Adeleke, dancing governor, Ṣèyí Mákindé, Ọlátúnjí, Arẹ́gbẹ́ṣọlá, Fáyọ̀ṣe, ẹ pera yín lọ́mọ Yorùbá. Fúlàní ń pa àwọn ọ̀ràn yín, ẹ dákẹ́. Ẹ̀ ń wá businesses bẹ́ẹ̀ ṣe máa make the next billion, òun lẹ̀ ń lé. Paul Biya ti kú o, kò kó billion sí ẹ lọ o, kò gbé Cameroon dání o, ó lọ sí bodè ni, wọ́n ti gbé lọ sí bodè. Paul Biya tó ní Cameroon lára, ó ti dé bodè. Ṣe fẹ́ ká gbé yín lọ sí bodè ni? Ṣe fẹ́ lọ sí bodè? Ẹ̀yin ọmọ Yorùbá alágbára tẹ́ ń yọ wá lẹ́nu, ṣe fẹ́ lọ sí bodè? Ṣe máa lọ sí bodè? Ṣe fẹ́ ká gbé yín lọ sí bodè? Ẹ̀yin olówó tẹ̀ ní wá lára, ṣe fẹ́ lọ sí bodè? Mo ń pàrokò fún yín ni o, ẹ̀yin olówó alágbára tẹ ní title, tẹ ní position, tẹ dákẹ́, tẹ mílẹ̀ǹjẹ̀, tẹ wọ́n ṣí bí ọbẹ̀ inú saucepan, tí Fúlàní dẹ̀ ń gbé àwọn ọmọ bí ó tiẹ̀ jẹ́ yìí lẹ bí wọn, àwọn ọmọ ojúlówó ọmọ Yorùbá, àwọn president lọ́la, àwọn governor lọ́la, àwọn attorney general wa lọ́la. Tó bá jẹ́ pé Fúlàní ti pé ó ti gbé kékeré ẹkùn, tó bá jẹ́ pé ó ti gbé chief justice èní, Justice Kudirat kékeré ẹkùn, ó ti gbé pa 10, 15 years ago, ṣé a lè di CJN? Ṣẹ́yìn mọye CJN tó wà lórílẹ̀‐èdè ọmọ Yorùbá? Àwọn ọmọ lọ́ọ̀yà kan wà níbí tó ti wà ní district court, ọmọ Yorùbá ni wọ́n. Àwọn yìí tá vote fún, tá a sọ̀rọ̀ fún pé ẹ mú àwọn ọmọ Yorùbá, ọlọ́gbọ́n olóye ni wá, tó ń ṣe chief justice ń bí báyìí, tó ń ṣe judge ń bí báyìí. Ọmọ ọ̀rẹ́ mi, tó bá dàbí tí má tẹ̀ ń sọ àwọn yẹn kò bá mi tán, ọ̀rẹ́ mi, one of my best friends, Lọ́lá ló ń jẹ́, ó wà ní New York, ó ti di judge. Àwọn ọmọ tó yẹ kó wálé, kó máa wá judge judiciously, ó wà ní New York o. Mi ní pé last name ẹ because ìyá ẹ̀ lè máa fẹ́ kí n gbọ́mọ wọn síta, but Lọ́lá ni first name ẹ̀. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n lè máa tún orílẹ̀-èdè ṣe, but ẹ̀yin olórí burúkú, olórí májẹ̀díẹ̀, amukumẹ́kọ, ajẹkẹ́ni má yò, ajẹmúni lọ́wọ́ dání, Ẹ̀yin ológì ní òru, ẹ̀yin apanimáyọ̀dà, ẹ fẹ́ ká wálé. Gbogbo oríire tá à ń ṣe ní Amẹ́ríkà, ẹ fẹ́ ká jókòó síbẹ̀, ká máa sin orí olórí, ká máa sin ìlú onílùú. Ẹ fẹ́ ká wá fi sin ilẹ̀ bàbá wa. Ẹ máa tẹ́, ẹ ní dun ọbẹ̀. Tẹ́ ẹ bá wá jẹ́ kí a lọ lọ́wọ́ ìrọ̀wọ́ ìrọ̀sẹ̀ bí Ọlọ́run ṣe sọ, màá tún tún sọ fún yín. Èmi àya wèrè nù yín bọ́lọ́run ṣe wí. Èmi àwọnú ilé, àìsàn á dé mọ́lẹ̀ for the next 20 years, kò ní jáde. Èmi àdẹ̀kù tú ẹ́ bí ẹ̀dìẹ. Ṣé bí bẹ́ẹ̀ ṣe fẹ́ kí Fúlàní máa pa á nìyẹn? Tú ẹ́ kọ́ máa mú alẹ́ yẹn kan méjì. Ẹ̀ ń gba Bill Gates láyé, ẹ̀yin olówó. Ẹ̀ ń gba Bill Gates láyé. NAFDAC, gbogbo ẹ̀yin tẹ́ wà NAFDAC, Adélẹ́yẹ ni o, whatever torúkọ yín jẹ́, wọ́n ń gbé genetically modified organism seed wá bá yín, seed tó ti dá wàhálà lẹ̀ ní Zimbabwe, tí àwọn Russia kọ̀, tí àwọn ìlú tó rí wọ́n pé tí wọ́n kọ̀, òun lè yan ọmọ Nàìjíríà ń gbà lọ́wọ́ wọn pé kó máa fi pa wá. Ẹ fẹ́ kó fi gbé àrùn sí wa. Ẹ wá ń pa ẹ ń pàrokò fún wa pé ó dájú tí àwa ti ń jẹ. At least mo ti wà láyé ń sìn 68 years. Àgbàdo tá à ń jẹ, ó yàtọ̀ sí modified one o. GMO tó ń gbé wá bá wa yìí, ó máa bà ecosystem wa jẹ́. A ní lè replicate nǹkan míì tá a máa sọ sílẹ̀ tó máa gùn. Àìsàn oríṣiríṣi ló fẹ́ kó wá bá wa. Ẹ̀ẹ́dẹ̀ gbá nítorí pé Bill Gates ó fi 2.5 billion gba yín lójú. Ṣé 2.5 billion ó wá lè ra ẹ̀mí kan? Ẹ wo iye àwa tá wà ní orílẹ̀ Nàìjíríà. Ẹ̀ ń gba Bill Gates láyè. Bill Gates tó ti sán lórí, tó wẹ̀ ti yà ní wèrè kan, kò mọ tó máa fi ṣe. Mo dẹ̀ ti ní kó dà sínú Atlantic Ocean. Tí ò bá mọ tó máa fi ṣe, kó jẹ́ kí àwọn ọmọ Èkó kan fún ní kerosene kó tún ná. Kì í ṣe ayé tí àwọn ọmọ Yorùbá ló fi wá bàjẹ́. Nínú ìtẹ́ Bill Gates gan bá lọ yìí, ó máa tó kọ àgbákò, torí ńgbà tá a bá bẹ̀rẹ̀ sí ní pe Ọlọ́run lé lórí, Ọlọ́run á bá wa mú lọ o. Bill Gates wà ní ba ayé wa jẹ́ nítorí pé ó jẹ́ millionaire, ó jẹ́ billionaire, ó jẹ́ American. Ẹ ti kó wa lẹ́rú, ẹ sọ wọ́n di Black American, ẹ tún wá fẹ́ pa wá. Àwa gan táwa ń bì bí economic slaves ni wá, nítorí pé ìlú onílù. Yes, iṣẹ́ wà, omi wà, iná wà. Kí ló táwa náà lè nílùú wa ká máa lọ ṣe yọ̀tọ̀mí tá à ń ṣe ń bí báyìí? Ọdún kẹjọ tí mo ti dé Nàìjíríà gbẹ̀yìn ni, torí pé kò sí good hospital, kò sóògùn. Èmi dẹ̀kẹ̀rẹ́ yìí, ìlera ni mo ní láti 24 years. Ṣe ilé tí ò lè san 70,000 ló máa san oògùn tẹ́mi mu a month? 450,000 ló máa fún mi lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́. Ṣé Nàìjíríà lè fún yàn ní oògùn 450,000 every month? Ṣé mo gbà tí mo ti ń gba oògùn lọ́fẹ̀ẹ́ 24 years? The first cancer tí mo ní 24 years ago ni wọ́n sọ up to $1 million fún owó hospital mi. Ó pẹ̀lú nǹkan tí Ọlọ́run ṣe gbà fún wọn tí mo fi dé. Ńgbà tẹ́mi gan rí bill mi, $693,000 ní bill cancer mi tó ń fi tọ́jú mi. Dókítà 11 ló ń tọ́jú mi, doctors 11, oncologist, gastroenterologist, gbogbo nǹkan tí mi ò gbọ́ nínú sáyẹ́ǹsì mo gbọ́ ńgbà tí mo ní cancer. Mi ò san kọ́bọ̀ dí ọ̀la láti 24 years yẹn, mi ì tí ì san kọ́bọ̀. Wọ́n ní mo tún ní diabetes, insulin tí mò ń gún bí ẹ ti kí n lọ kó jáde, kí n ya fọ́tò ẹ̀ fún yín. Èyí tí máa lò fún bí ọdún kan. Mo tún lọ níjẹta, mo lọ gba kínní. Wọ́n ní ṣe mo fẹ́, mo ní kí ló dé, ṣe fẹ́ kí n máa gúnra mi lábẹ́rẹ́ bíi drug addict ni? Mi ò fẹ́. Èyí tí mo ní nílé, mi ò tí ì lò tán. Mo store kẹ̀ sílé bí ẹni tó ń store ìrẹsì sínú ilé. Oògùn tí máa lò tí kì í ṣe oògùn ₦5, almost half a million ó wà nínú ilé. Mi ò san kọ́bọ̀. Nàìjíríà dè lè ṣerú ẹ̀.
Bàbá Tinubu, ẹgbẹ́ Amẹ́ríkà, ẹ̀yin àtìyàwó yín, ẹ mọ̀ pé ohun tí mò ń sọ òtítọ́ ni. Tó bá dàbí irọ́, màá ya picture ẹ̀, máa gbé sórí àwọn oògùn tó ń fún mi. Mi ò san kọ́bọ̀ láti 24 years. Tí bá wà Nàìjíríà, màá ti kú tó ẹbí ẹ̀ díẹ̀. 15,000 ní First Bank ń fún mi after ọdún 10 àtọ̀ṣù 4 tí mo ṣe pẹ̀lú wọn. Then ibẹ̀ mo ti ṣe youth service, ó jẹ́ ọdún 11 àtọ̀ṣù 4, 15,000. Owó snack tó ń fún mi jẹ lásán, ₦167,000 ló kú sí. Mo wá ń gba pension, mi ò ṣiṣẹ́ lọ títí o. Ńgbà tí mo convert pension yẹn, ó jẹ́ 1,848,000, 1,848,000. Òun ni mò ń gbà lóṣooṣù tí mo fi ń gbà pension. Àmọ́ ọ̀lẹ́sì orí àìsàn lọ̀tá mi wà bọ̀tán fún mi o. Ṣe rí 1.8 yẹn kò tó nǹkan tí àwọn tó ṣiṣẹ́ 20, 15 years kan tó retire, kò tó nǹkan kan, because mo lọ́rẹ̀ẹ́ tó ń gba 4.6. Yes, ó tiẹ̀ ju 4.6 lọ. Ó ń gba 3,000 and something dollars. Ẹ multiply 3,000 by 1,006, iye tó ń gbà nìyẹn. Tó dẹ̀ tún complain because pharmacist ni before kò tó retire. Pharmacist, ó dẹ̀ ṣiṣẹ́ fún 27 years America, 27. Èmi bí ọdún 5 ni mo fi ṣiṣẹ́. Mo dẹ̀ ń ṣe part time, part time ìjọ 2 tí mo lè má lọ tán dẹ̀ mú mi sí part time ni, ṣùgbọ́n wọ́n fún mi ní 1,000,848 as kíni, as pension. Mo dẹ̀ ń gba 167,000 as snack. Mo fẹ́ ra cookies, mo fẹ́ ra ẹ̀pà, mo fẹ́ ra omi, 167,000 every month, kò dín. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí lọ́mọ mi ti sọ pé mọ́mí ò yẹ kí kinní kan kinní kan, ó tún bá mi gbà kan, wọ́n tún fún mi. Ìyẹn náà tí bá tún purọ́ fún yín o pé how much nìyẹn, bí àyẹn bíi 300 and something, 167 plus 150, ìyẹn bíi ₦310,000. Ìyẹn náà wọ́n ní kí n máa fi ra oúnjẹ. Oúnjẹ. Ẹ wá ní ká wálé kíyàwó pa wá. Owólabí wálé. Àwọn Fúlàní gbé wọn pa, wọn pọ̀ ọmọ tó tún wá ṣe vacation job lọ́dọ̀ ẹ̀. Ẹbí ẹ̀ tó tún kó wá fún wọn, wọ́n tún pa yẹn náà. Ṣé ohun tẹ́ fẹ́ fura ṣe nìyẹn? Ẹ fẹ́ ṣẹ̀mí wa légbodò. Bàbá Adébánjọ, gbogbo ẹ̀yin sọmọ̀rí, ẹ̀yin ọlọ́lá olówó tẹ́ jẹ́ Yorùbá, tẹ́ pa pínrín jẹ, wàhálà lẹ́fẹ́ kó bára yín àtàwọn ọmọ yín o. Ọlọ́run is no respecter of any person. It's not a partial God. Ohun tẹ́ bá gbìn, òun lè máa kó o. Ìyá wa Fọlọ́runṣọ́ Alákìjà, abiyamọ, Ọlọ́run ò ní ṣe yín lábíyàgbá o. Ẹ sọ̀rọ̀ o, màmá ni yín o, grandmother ni yín o. Ẹ sọ̀rọ̀, ẹ ní sọ síbẹ̀ kẹ́ kú síbẹ̀ o. Tinubu ò ní kò ní charge yín fún treason o. At least billionaire lẹ́jọ́ jẹ́ o. Bí ẹ̀gbọ́n, bí brother ló máa jẹ́ sí yín o. Ẹ ti 72, 73. Bàbá Tinubu náà lọ pé 89, wọ́n tẹ̀ ti 89. Brother yín lọ jẹ́ o. Ẹ lọ kẹ́ lọ bá sòótọ́ ọ̀rọ̀. After all, ọmọ Ọlọ́run ni yín. You have the Holy Spirit. God is your shelter. God is your strength. Do not be afraid. Do not be dismayed. The Lord will help you. He will strengthen you with his right hand of righteousness. Ẹ lọ bá Tinubu, Mama Alákìjà. Ẹ lọ bá Tinubu o. Ẹ̀yin náà bímọ o. Ọkùnrin mẹ́rin lẹ bí. Ẹ ní fẹ́ kí nǹkan kan burúkú ṣẹlẹ̀ sí ìkankan nu wọn. Mi ì lè gbàdúrà kí nìkan kó tọ̀ọ̀ṣì àwọn ọmọ yín torí ẹ ti jìyà lórí wọn. Ṣùgbọ́n àwọn ọmọ tálíkà tán lénìyàn, Ẹ dìde kẹ́ ṣàánú. Even tó bá jẹ́ pọ̀rọ̀ ọmọlúàbí yín lẹ máa lọ sọ fún bàbá Tinubu, ẹ dìde. Ṣé bí èèyàn kan ló gbé oil block lé yín lọ́wọ́? Ẹ dìde kẹ́ lọ bá, kẹ́ ṣàlàyé fún pé kí ló dé tó ń pa àwọn èèyàn yín. Àbí yẹn náà tún wà out of reach? Obìnrin ni yín o. Obìnrin ló máa ń di ìlú mú. Ṣe rí nǹkan tí, thank God you are a Christian. Ẹ rí nǹkan tí Esther was an orphan. Uncle ẹ̀ or cousin ẹ̀ Mordecai ló ré. Kí tẹnu yìí tí mo fẹ́ sọ fún mi, gbogbo ẹ̀ lẹ́mọ̀nà. Esther ní, "If I die, let me die." Ó wọlé tọ̀ ọba lọ, ọba tí ò sọ pé kó wá. Ó wọlé tọ̀ lọ pé tí n bá kú, kí n kú, ṣùgbọ́n mi ní jẹ́ kí Haman kó pa àwọn èèyàn mi. Esther wọlé lọ bá ọba. Màmá Alákìjà kò ní ìbẹ̀rù pé tí n bá kú, kí n kú, ṣùgbọ́n àwọn èèyàn mi must not be sacrificed. Mrs. Fọlọ́nṣọ́ Alákìjà, Fúlàní sacrifice wa on the altar of greediness and wickedness. Ẹ̀dẹ̀ papínní jẹ. Abiyamọ níyìn. Olúwa ò ní ṣe yín ní abiyagba. Ẹbí ọmọ tiyín, ṣùgbọ́n àwọn ọmọ mẹ̀kúnnù tí wọn ọ̀rẹ́ níjà fún wọn. Arise and speak your truth to power. Bàbá Tinubu ò ní gbé yín pa nítorí pé ẹ sọ fún pé nǹkan tó ń ṣe ó kù díẹ̀ káàtó. Wọ́n lè múrò àwa pa, ṣùgbọ́n Ọlọ́run ò ní fi kú wá sí bàbá Tinubu lọ́wọ́. Mrs. Alákìjà, dìde. You are a woman of worth. Ayé mọ̀ yín, Nàìjíríà mọ̀ yín, wọ́n lẹ́yìn ní the richest woman in Africa. Ṣé ẹ̀ wá ní lẹ́nu ọ̀rọ̀ ní owó nìkan lẹ́fẹ́ fi máa sọ pé ẹ jẹ́ important person ní? Àwọn tí ò lówó ní gbogbo orílẹ̀ lèdú, wọ́n ń dìde, wọ́n speak truth to power. Tó bá tiẹ̀ máa mú wọn pa, à ń rántí yín fún nǹkan kan. Kì í ṣe pé ẹ̀kan lówó. Tẹ́ bá lówó, ẹ̀yin lẹ ń sanwó ilé tèmi ni, ẹ̀yin lẹ bá mi rán ọmọ mi lọ́lé ìwé ni, ẹ̀yin lẹ ń bọ́ wa ni. Ṣe bẹ́ẹ̀ lówó láti fi yangàn náà ni? Mélòó ọmọ Yorùbá mélòó lẹ ti kọ́lé fún free of charge or at a reduced rate? Tẹni two bedroom kan máa rent ẹ̀ ní 250 instead of one point something million tí gbogbo yín ń gbà. Ẹ fẹ́ kówó yìí lọ́rùn. Paul Biya ti kú after 42 years of autocratic rule, of wickedness sí àwọn ọmọ ìlú ẹ̀. Ó ti kú, wọ́n ti gbé lọ sí ibodè. Alágbára tó ń yọ Cameroon lẹ́nu, ó ti kú. Bí ẹ̀yin alágbára olówó tẹ́ ẹ̀ fẹ́ ká lọ, tẹ́ ń tẹrí wa bá, tẹ́ gbé ẹsẹ̀ yín sí ọrùn wa, ẹsẹ̀ yín ẹ gbé sí ọrùn wa, tẹ́ ní kí la ti fẹ́ ṣe. A kì í ṣe ọmọ èèyàn ní mí o. Gbogbo àwọn ọmọ tẹ́lẹ̀ rò pé wọn kì í ṣe ọmọ èèyàn yẹn, ọmọ èèyàn ni wọ́n. Wọ́n lè máa ń lówó. The collection of what you have doesn't make you who you are. It is what you have here and your humanity. That's what tells us you are as a person. Tẹ́ bá lówó tó bá tẹ́ fi ń jẹ́ èèyàn yà, does that make you a great person? Tẹ́ bá lówó tó bá yẹ pé ọ̀tá lẹ́ fi ń wó mọ́lẹ̀, does that make you a good person? Tẹ́ bá lówó tó yẹ pé ìyà lẹ́ fi ń jẹ àwọn èèyàn, àbí tó bá yẹ pé through ìyà tẹ́ fi ń jẹ àwọn èèyàn lẹ́ fi ń lówó sí, does that make you a human, a real human being? Nítorí náà, ẹ̀yin olówó ọlọ́lá, ẹ̀yin governors, councillors, billionaires and millionaires tẹ́ jẹ́ ọmọ Yorùbá ògidì, tí ẹ kì í ṣe àbọ̀ ọmọ Yorùbá, tí ẹ fi ọwọ́ òsì júwe lé bàbá ńlá bàbá yín, ẹ dìde o, kẹ́ ẹ sọ fún bàbá Tinubu pé Ọlọ́run ló ti pín. Mo ti ṣe ṣúdá ṣe ń gbọ́. Òun nìyẹn o, ẹ̀yin ará mi.
Alarm ló ń sọ fún mi pé nǹkan ń jóná lórí fire yẹn o. Ní Nàìjíríà, à ní fire alarm. Mo ti pa iná tó ń pariwo. Fire alarm ti dákẹ́. Nǹkan ń pè nílùú tó ń ṣiṣẹ́ nìyẹn. Mo ti gbàgbé torí ọ̀rọ̀ tí mo ń sọ, mo ti gbàgbé pé mo gbé nǹkan sórí iná. Alarm ló jẹ́ kí n mọ̀ pé nǹkan wà lórí iná. Ilé òjò mọ́ mi lórí. Àwa la nílùú. Ìlú ta ní tí kò sí fireman tó máa paná. Ìlú ta ní tó yẹ pé nígbà tó máa pa gbogbo èèyàn tán làwọn ọlọ́pàá máa kẹ́sẹ̀ òsì méjì wọn, ẹsẹ̀ òsì méjì wọn tó máa kó lọ sí scene of incident, tó máa béèrè ẹjọ́ olórí burúkú. Àwọn ò kì í síbẹ̀ kó tó ṣẹlẹ̀. AI tí wọ́n sọ fún wọn pé nǹkan báyìí ó likely kó ṣẹlẹ̀, ó probable kó ṣẹlẹ̀, ó seem like ó fẹ́ ṣẹlẹ̀. Wọ́n bá ti pa èèyàn tán tó tẹ̀gẹ̀ sílẹ̀, àwọn akẹ́sẹ̀ òsì wọn lọ síbẹ̀, wọ́n máa lọ béèrè ẹjọ́ olórí burúkú. Tí ẹ bá dìde, nǹkan mẹ́ta lọ́lọ́run ló máa ṣẹlẹ̀ sí yín. Èmi kọ́ ni mo sọ o, but màá máa reiterate ẹ̀. Ìmí máa fi kú ṣèfà jẹ nínú yín. Gbogbo ẹ̀yin alágbára, olówó, ọlọ́lá, oníranà tẹ́ nǹkan kówó náà jọ. Paul Biya ti kú ní Cameroon, 42 years as an autocrat, as a totalitarian, as a despot. Ó kú tú ẹ náà ni, ó kú sórí oyè. Gbogbo owó tó jí tó kó jẹ, kò tiẹ̀ gbádùn ẹ̀. Àwa tá a lówó yìí gan agbádùn ara wa. Níjọ́ tí change díẹ̀ bá ṣẹlẹ̀, à lọ ìlú òyìnbó, à lọ kí family, à travel, à lọ ṣèjọ́ 4 pẹ̀lú family wa, à dẹ̀ lówó. Ẹ accumulate owó yìí jọ, kí lẹ fẹ́ fi ṣe? Ẹ fi ṣàánú àwọn ọmọ èèyàn. Ẹ máa kú, ẹ máa dálẹ̀ náà ni. Bye. Ìyẹn ló ń pè ní good riddance to bad rubbish. Kò sẹ́ni kankan tó máa ké fún yín níjọ́ ọjọ́ náà bá dé. Instead ká ké, a máa sọ fọlọ́run ní pé Olúwa ò ṣe àṣẹ báyìí ní agbára yín tó. Ǹjẹ́ ń pé àwọn alágbára tó ń dún mọ̀rún mọ̀rún wáyìí wọ́n lè lọ? Bá ṣe máa sọ nìyẹn. Kò sẹ́ni tó máa miss yín. À ń miss bàbá Awólọ́wọ̀ nítorí pé wọ́n ṣe gudugudu méje ẹ̀yà mẹ́fà. Ìmí inú yín, níjọ́ tẹ́ bá ti kú ní gbogbo nǹkan tẹ́ ní ló ti lọ. Kò sí ẹni tó máa rántí yín. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Níjọ́ tí mi bá ti kúnnu yín, èpè la máa fi sìn mí wọnú kòtò. Kò sẹ́ni tó máa ké fún yín. Ṣọlá àwọn tó sìn yín lọ sí burial ground, irọ́ ló ń pa, inú wọn ń dùn pẹ̀tì débẹ̀ pé kò tán dì í. Ṣe bí ẹgbẹ́ alẹ́ ayé àwa àlọ́ ni. Wọ́n fẹ́ make sure pé wọ́n sin yín dáadáa yẹn sínú kòtò, wọ́n á padà, wọ́n máa fún yín lépè. Tẹ́ ẹ bá fẹ́ lọ sí bòde, tí ẹ bá fẹ́ lọ sí bòde, ẹ̀yin alágbára tẹ́ ń yọ wá lẹ́nu, ẹ lọ gbọ́wọ́ jẹ́ o. Tẹ́ ẹ bá fẹ́ kán gbé yín lọ sí bòde, Paul Biya ti lọ sí bòde. Alágbára Yorùbá tó ń yọ wá lẹ́nu, ẹ lọ calm down, ẹ lọ calm down. Ilé ayé ò kì í ṣe àwa àlọ, gbogbo wa la máa lọ, bọ̀tẹ́ jẹ́ ká ṣe dáadáa tí ọmọ aráyé máa fi pìtàn wa sí dáadáa. Bàbá Awólọ́wọ̀ ó ṣe dáadáa o. He may not be perfect, èmi gan ò perfect, but he did a wonderful job and will be forever, forever and ever be in our memory. Èmi inú yín tẹ́ ẹ̀ ṣe dáadáa, tèpè tàṣẹ wọ́n máa fi sìn ín. A máa fi èpè pè pè, àṣẹ àṣẹ àṣẹ, wọ́n á fi tì í dé ibodè. Ẹ ṣe dáadáa kẹ́ lè rí ojú rere Ọlọ́run. Ẹ̀yin Yorùbá lágbára, olówó, politicians, ọba, ìjòyè, pàápàá jùlọ ẹ̀yin ọba tọ́lẹ̀ bá lórí ohun gbogbo, ẹ̀yin lẹ́ ń gbé wa fún Fúlàní pa. Ọlọ́run ló máa disgrace a lot of you. Ẹ ṣe dáadáa. Ẹ fàánú bá wa lò nítorí ẹ̀yin ọlá o. Ọba Yorùbá, ìjòyè Yorùbá, politician Yorùbá, ẹ ṣeun tó dára.
Ẹ hùwà tó mọ́, ẹ fàánú bá wa lò nítorí ẹ̀yin ọ̀la o. Ẹ̀yin Yorùbá olówó, ẹ̀yin Yorùbá ọlọ́lá, ẹ̀yin Yorùbá onípò, ẹ̀yin ọba Yorùbá, ẹ̀yin òjẹ̀lú Yorùbá, ẹ ṣeun tó dára, ẹ bẹ̀rù Olúwa, ẹ yíwà búburú padà, ẹ fàánú bá Yorùbá lò nítorí ẹ̀yìn ọ̀la o. And that will be my signature for today. I'm signing out. Ẹ fàánú bá wa lò kẹ́yìn kan lè rí ìyọ́nú Ọlọ́run. A kì í ṣe ẹranko, èèyàn ní wá. Ẹ̀ ń ṣe wá báṣubàṣu nítorí pé a lówó. Ẹ má jẹ́ kán gbé yín lọ síbòdì pẹ̀lẹ́pẹ̀. Ẹ fàánú bá wa lò kẹ́yìn náà lè rí àánú gbà lọ́wọ́ Ọlọ́run. Owó kọ́ ni gbogbo ẹ o. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, èyí tí Ọlọ́run tún fún mi sọ lẹ́ni nìyẹn o. Mo kí yín, mo kí yín. Bí mo ṣe máa ń sọ, àní ṣubú dànù, a máa délẹ̀ lérí nítorí Ọlọ́run lòun ti pín ilẹ̀ Nàìjíríà yẹn. A máa délé. Wọ́n lọ ń ṣe ọmọ olókùú bẹ́ẹ̀ ni àní sín pẹ̀lú yẹ. A máa débẹ̀ pẹ̀lú àánú Olúwa. Agbára Ọlọ́run á dì wá mú. Mo fẹ́ èyí tẹ́ jẹ́ onígbàgbọ́ tẹ́ ń gbọ́ mi, ẹ lọ ka Isaiah 41 verse 10. Ọlọ́run sọ pé, "Do not fear, do not be dismayed. I will help you, I will strengthen you, I will help you with the right hand of my righteousness." Ìyẹn ló mì ní pé ẹ má bẹ̀rù, ẹ má fòyà, màá ràn yín lọ́wọ́, màá fi agbára mi mú yín dání, màá fi agbára ọwọ́ ọ̀tún mi, màá fi dì yín mú. Ó tún sọ lórí Isaiah 43 verses 2 to 3 and 4 yí pé tí àwa bá wà nínú omi, òun ò ní jẹ́ ká drown. Tá a bá wà nínú àgbàrá, bí bíbí kẹ́pẹ́ ká wà nínú ocean, ó lóun ò ní jẹ́ ká rì. Ó ní tá a bá wà nínú iná, inú iná làwọn Fúlàní fẹ́ gbé wa sí o, àtàwọn bẹ́kùnbẹ́kùn tapè láwọn àwọn ará wa tó jẹ́ Yorùbá tiwa gan. Ọlọ́run ní tó bá gbé wa sínú iná, ó lóun ò ní jẹ́ kí iná yẹn kó rà wá débi tó máa jó wa. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ ní ìbẹ̀rù Ọlọ́run. Tá a bá ní ìbẹ̀rù Ọlọ́run, gbogbo ohun tá a rò pé kò ṣeé ṣe, ó máa ṣeé ṣe. So ẹ má fòyà. Mo ti fi two verses sílẹ̀ fún yín o, Isaiah 41 verse 10 and Isaiah 43 verses 2 to 4. Ẹ lọ ka nǹkan tọ́lọ́run wí. Ìyẹn gan máa ń fẹ́ mi ní courage, torí tọ́lọ́run bá sọ̀rọ̀, èmi gbàgbọ́ o. Ilé ìmàle ni mo ti jáde, but mi ò mọ nǹkan kan pa the Quran and the religion, but mo lọ sí Bible school. Bible school Bàbá Adébóyè ni mo lọ ní New Jersey. Ọ̀rọ̀ Ọlọ́run dẹ̀ yé mi more than nǹkan tí mo tẹ̀lé explain. Tó bá ní kí n ṣe nǹkan tí mi bá ṣe, ó mọ bó ṣe ń deal pẹ̀lú mi ní kíá kíá, wérewére. Wọn ò bí pọ̀n rí mi kí n má ṣe nǹkan tó fẹ́ kí n ṣe. Ó mọ bó ṣe ń deal pẹ̀lú mi gọ́lẹ̀ tí mọ̀. Bó bá ti sọ, kò bá ní kí n dìde láago 11, kí n máa lọ sí kíní kan, máa gbé mọ́tò mi, mò ń lọ nìyẹn. Tọ́lọ́run bá ń bá yín sọ̀rọ̀, ẹ bá lẹ́ẹ̀gbọ́, á pa yín tì. Ẹni tọ́lọ́run, ọmọ tọ́lọ́run fẹ́ràn lọ́lọ́run máa ń bá wí. Tọ́lọ́run ò bá bẹ́ẹ̀ wí, kò nífẹ̀ẹ́ mọ́, ó ti pa ẹ́ tì pé lọ ṣe ohun tó bá fẹ́. Ìyẹn ló ń pè ní good riddance to bad rubbish. Nǹkan tó bá wọn kó lọ ṣe. Nígbà tó bá wá yá Ọlọ́run, á wá ṣe nǹkan tó fẹ́. Ó ṣe pẹ̀lú ọmọ bàbá yìí láàyò. Nígbà tó ti kìlọ̀ fún wọn tó hàn gbọ́, ó fi wọ́n lẹ̀. Níjọ́ tó máa ṣe fún wọn, àwọn méjèèjì ló kú sójú ogun. Ikú wọn ló pa bàbá wọn, ikú wọn ló pa ìyàwó kan nú wọn. Tí yín ò ní rí bẹ́ẹ̀ o. Mi ìgbàdúrà fún yín, mò ń pàrokò fún yín ni o. Ọlọ́run á jẹ́ kẹ́ gbọ́, Ẹlẹ́dàá yín á jẹ́ kẹ́ gbà. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ ṣé. Màmá rí yín bá a máa pàdé. Kì í ṣe lọ́run, nínú ayé yìí gangan a ṣe máa pàdé. Máa rí yín pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ ṣé o, ẹ kú gbà gbogbo mi, ẹ kú wàhálà mi pé mò ń yọ yín lẹ́nu, ṣùgbọ́n ìyọnu yìí tí mi bá ṣe, máa jẹ gbà lọ́wọ́ Ọlọ́run.
Toró fẹ́ kí n ṣe. Mo ṣẹ̀ṣẹ̀ jí ni o. Mo kà àtíkè ni o. Mo ṣẹ̀ṣẹ̀ jí ni. Mi ì tí ì wẹ̀. Ṣùgbọ́n mo fọyín mi. Mo fọyín. Mo fọyín. So that eyín mi àti ẹ̀ ṣe á glitter. Mo fọyín. Tíì mi gan, coffee mi, ṣé rí, ó ti tutù. Coffee mi ti tutù. Màá lọ warm ẹ̀. But inú mi dùn láti bá yín sọ̀rọ̀. Each time tí bá ní opportunity láti bá yín sọ̀rọ̀, I consider it a privilege. Àwọn ẹgbẹ́ mi ti wà nínú kòtò, ṣùgbọ́n Ọlọ́run sì dá mi sí. Pẹ̀lú gbogbo nǹkan tí mo ti ń go through in 24 years, Olúwa dá mi sí fún àsìkò báyìí. Ó ń gba ẹnu mi. In my school, University of Texas, El Paso, international student advisor wa, ó máa ń sọ pé tó ń bá máa rí pé by 1991 pé Nàìjíríà sọ mí di ambassador wa sá kínní. Nígbà tí mo kà nínú lẹ́tà tó kọ sí Lagos State kó àbí nǹkan kan, mo sọ pé ambassador. Èmi ò ń ṣe political person kínní. Ìjọ kan lọ́lọ́run sọ fún mi pé ṣé wọn pé ambassador òun lòun? Mo lá ambassador. And I now realize that might have said it in a secular sense. Ká ní pé mo ní discernment bí a máa wò in another way, but at that time I'm not spiritually connected. Ṣùgbọ́n gbàtà Ọlọ́run sọ pé, "Don't you know you are my ambassador? You are supposed to be my feet and my mouth, and you must not be afraid. When I ask you to do something, you do it." Mo kọ ìwé kan. Gbogbo ohun tí mo ń sọ yìí, mo ń fi ilé ayé mi ṣe example fún yín kẹ́ bá lè mọ̀. I'm 68 years old, but mo ti ń sick láti 24 years. But orí mi pé nígbà tí mo sick, tí mo ní a block, bọ́ bí block ní bí túmọ̀ ní nǹkan tó bá fẹ́ kàn pé kò sí nǹkan táwọn doctors ò sọ. Ẹ ọ̀tá ẹ̀ máa paralyze, ẹ ọ̀tá ẹ̀ máa vegetable, ẹ̀jẹ̀ ẹ̀ máa di orange, ọ̀yẹ́ máa di apple. Wọ́n bá ti sọ nǹkan tó ń sọ tó pàdé sọ fún Ọlọ́run, ṣùgbọ́n tó ń sọ, ṣé mo pé mi ò lágbára? I'm not a medical doctor. Mi ò lówó tí máa fi tọ́jú ara mi. So ìwọ ni kò ṣàlàyé mọ́ ṣe fẹ́ ṣe. Níjọ́ tí mo jáde lọ hospital, tí mi paralyze, tó ń bi mí lọ́rọ̀ tí mo lè sọ, ìṣe ni gbogbo wọn ń wò mí pé bí a ghost náà rí o. Èyí tó ní kí n lọ sílé ọ̀sẹ̀ 3 làwọn fún ọ̀tá mi kí n lọ kú. 24 years retí mi ò tí ì kú o. Tí mo dẹ̀ ti rí àwọn èèyàn tó ti kú of pancreatic cancer. Ẹ̀ẹ̀mẹ́ta ni mo ní. Ẹ̀yin ará mi ọmọ Yorùbá, tí Ọlọ́run bá wà lẹ́yìn ẹbí akọni bí ẹlẹ́rù, kò sẹ́dá kankan tó lè pa ẹ́. Ojoojúmọ́ ló ń sọ fún mi pé ọ̀tá ẹ̀ máa kú, ọ̀tá ẹ̀ máa kú. Tó máa ti sọ́tàn màá ní Olúwa, ṣùgbọ́n tó ń wí. Wọ́n lò lágbára tó máa fi wò mí sàn ni o. Ṣé dẹ̀ mọ̀ pé mi ò lágbára? Tó bá fẹ́ kí n máa bọ̀, ṣùgbọ́n kò yẹ kí n máa bọ̀. Ṣé bá ambassador ló pè mí? Ẹ jẹ́ kí n ambassador fún ẹ, kí n polongo ẹ fáráyé, kí n jẹ́ kó mọ̀ pé you are my healer. He has said his word and healed all my diseases. He is the Lord that saved me. He is the Lord, my healer. He said his word and healed my disease. He is my Lord, my healer. He is the Lord that healed me. He is the Lord, my healer. He says his words and heal my disease. He is the Lord, my healer. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, Ọlọ́run ní agbára àti ìyè mi. Òun ló ń tọ́jú mi, ló ń wò mí. Nítorí náà, ẹ má ṣe bẹ̀rù, ẹ gbọ́kànlé Ọlọ́run. Ibi tó mú wa lọ, ilẹ̀ ìlérí ni, a máa débẹ̀. Tó bá lè tọ́jú mi in the last 24 years, tí gbogbo àwọn medical doctor, medical expert ń sọ pé alo máa ọtẹ́ ẹ máa kú ni, àti yẹ̀wò ní 10%, tọ́lọ́run dẹ̀ ṣe ń fún mi ní okun, tó ń fún mi ní ọpọlọ, tó ń fún mi ní làákàyè láti kọ ìwé. Ìwé mi ń ṣe pé mo mọ̀wé o, torí I have to be honest with you, Lóòótọ́, mo ní doctorate degree. Bí ṣe ń ṣe gan kò yé mi. Akọ dissertation gan, mi ò mọ̀ bẹ́yẹ̀ mi ni mo kọ́, bẹ́yẹ̀ àwọn áńgẹ́lì ló bá mi kọ́. Wọ́n tẹ̀lé mi ní valedictorian. Ìyẹn gan tún yà mí lẹ́nu pé èmi number one ní class. Ṣé mi náà mo brilliant tó yẹn? Ṣùgbọ́n tọ́lọ́run bá fẹ́ fún yín ní nǹkan, ẹ̀dá kan ò lè gbà, ẹ̀dá kan ò lè gbá Yorùbá Nation lọ́wọ́ wa. A máa débẹ̀. Àwọn tó bá ní ká má débẹ̀ láàní bá. Torí náà, ìyẹn ọmọ Yorùbá, tọ́lọ́run bá fún mi láàyè, máa kọ autobiography. Ẹ kà. Tí n bá sọ story ilé ayé mi fún yín, ẹ gbèdì fún Ọlọ́run pé yes, Ọlọ́run máa jẹ́ Ọlọ́run. Ẹ ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé ilé ìmàle ni mo ti wá, polygamous home, polygamous. Tẹ bá dẹ̀ ń gbọ́ polygamous, ẹ lọ wo gbogbo ìṣòro tó wà nù ayé polygamy home. Ibẹ̀ mo ti jáde wá. Ọ̀tọ̀ Olúwa dúró tì mí, ó tì mí lẹ́yìn. Àrí ìró àlà, ọlọ́wọ́ kábíkábí. Gbogbo ibi táwọn ọ̀tá ń nà sí mi, Olúwa ń bí dànù ni. Bí mo ṣe fẹ́ kẹrí nìyẹn. Ẹ mú Ọlọ́run ṣoṣo. Hold on tight to God. Ẹ má jẹ́ kí Ọlọ́run kó kúrò ní. Always be in the presence of God. Wọ́n ti gbàdúrà láàárọ̀ yìí, Olúwa, má jẹ́ ń ṣe sọ èyí tí mo tún fẹ́ lọ sọ yìí. Wọ́n ní kó gbẹ́nu mi sọ̀rọ̀. Èyí tó bá fún mi ni mò ń sọ. Ìgbà míì tí n bá ń wọra mi gan, mi kì í mọ̀ pé mi ni mo sọ nǹkan tí mo sọ. But at the end of the day, màá lọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kó fún mi lọ́rọ̀ sọ. Àwọn èèyàn ló wà deaf, dumb, but tó fún mi lóhùn. Ohun yẹn nǹkan ní máa fi jẹrẹ sí, nǹkan ní máa fi pariwo. Mo láti sọ̀rọ̀ Ọlọ́run síta kí mo lè bá Ọlọ́run pàdé, nítorí pé mo ti ń imagine bí heaven ṣe máa rí, àwọn tí mo fẹ́ bá sọ̀rọ̀ àti máa fa tí mo fẹ́ kọ̀wé nípa Moses àti David àti Mama Sarah pàápàá. Ọ̀tọ̀ Ọlọ́run kò fún mi ṣe. Mo fi ìpọ́ Ọlọ́run sọ pé tó bá dé heaven, wàá máa rí wọn, má kàn kankan pa wọn. Ẹ̀yin ará mi, wọ́n ní ta ló lè gorí òkè Olúwa lọ? Wọ́n ní ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun, òun ló lè pàdé Ọlọ́run. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ jẹ́ kí ọwọ́ wa mọ́. Àní ṣe bí àní ṣèkà. Ẹ jẹ́ kí àyà wa kó mọ́ sí ọmọ Yorùbá kejì wa. Ká má ṣe ìkà, ká má ṣe ibi sí ẹnì kejì wa. A máa délẹ̀ lérí yẹn. Àwọn tó ń ṣe ibi sí wa, wọ́n máa pàdé ibi. Àwọn tó ń pa wá, wọ́n á pàdé kú lójijì. Bẹ́ẹ̀ ló ṣe máa rí, kò tún yí padà. Èmi ọmọ mi, ọmọ Jésù ni ó sọ̀rọ̀. Màá máa rí yín bá o. Mo nífẹ̀ẹ́ yín, mo nífẹ̀ẹ́ yín dákú. Mi ò lè fi nǹkan méjì ló kù tí mò ń ṣe ní ayé mi o: Yorùbá Nation àti iṣẹ́ Ọlọ́run. Tó bá yẹ lẹ́yìn yẹn, kí n máa jẹun ní. Mi ò níṣẹ́ kankan tí mò ń ṣe. Ìjọ tó bá wù mí, mi ì tiẹ̀ ṣiṣẹ́. Mò ń ta insurance, mi ì tiẹ̀ ráyè. Ọ̀gá mi gan pè mí, ó ti gbàgbé pé ọmọ yẹn kan tóun ló ń ṣe. Tó bá dẹ̀ expire, ọdún méjì méjì ní insurance máa expire. Màá tún take exam yẹn, màá tún pass, màá tún ní lọ́wọ́. Kò sí tó rá mi. Kí ni àwọn ọmọ Yorùbá ṣe ń ṣèwé? Wọ́n dáwèé mọ́ wa ni. Ìwọ ẹ̀yin ọmọ Nàìjíríà torí ẹ̀ kúrí. We are imaginators, originators, visionary. Àfàwọn tó fẹ́ lo nǹkan tí ọgbọ́n tọ́lọ́run fún wọn fún nǹkan burúkú. Bàbá Tinubu gan is a visionary, ṣùgbọ́n wọn ò lò dáadáa. Ẹ bá wa bá wọn sọ̀rọ̀, ẹ̀yin ọmọ Yorùbá ògidì. So ẹ̀yin ọmọ ìyá mi inú ẹ̀jẹ̀, mo ti take time yìí tó. Ẹ jẹ́ kí n lọ jẹ breakfast. Korean yam mi ló ti fẹ́ jóná yẹn. Mo láti lọ take care of it. Mi ò tí jẹ breakfast and it's already 1 o'clock. Ebi ò kí n tètè pa mí, but màá tún máa rí yín bá. Ẹ ṣé, ẹ kú gbà gbogbo mi. Màá máa rí yín bá. Mo nífẹ̀ẹ́ yín. Olúwa nífẹ̀ẹ́ yín ju bí ṣe nífẹ̀ẹ́ yín lọ. Ó dìgbà kan. Ẹ ṣé, bye bye.